Ìbàrẹ̀ aṣẹ̀dá ògo, ìwọ ọlọ́rọ̀ rẹ̀ yé ló fi dá wọn ọlọ́run àdìtú. Ìbàrẹ̀ olùdá ògo. Ìbàrẹ̀ olùdá ògo. Ìbàrẹ̀ aṣẹ̀dá ògo. Ìwọ ọlọ́rọ̀ rẹ̀ yé ló fi dá wọn ọlọ́run Ìbàrẹ̀ olùdá ògo.
àdìtú.
Ìbàrẹ̀ olùdá ògo. Ìbàrẹ̀ ọba tó ṣẹ̀dá ògo. Ìwọ ọlọ́rọ̀ rẹ̀ yé o ló fi dá wọn ọlọ́run ọ̀dìtú. Ìbàrẹ̀ olùdá ògo. Ìbàrẹ̀ olùdá ògo. Ìbàrẹ̀
aṣẹ̀dá ògo.
Ìwọ ọlọ́rọ̀ rẹ̀ yé ló fi dá wọn ọlọ́run
àdìtú. Ìbàrẹ̀ olùdá ògo.
Mo ti dé bí mo ṣe dé, Ọlọ́run ayọ̀ mi. Má padà lẹ́yìn mi ò, ọba tó tóbi. Ìbà wọn tó nílé ayé, ìbà wọn tó nílẹ̀. Ìbà òkò tó ṣe pàtàkì tí ò ní dán, ìbà òkò tó gbéjà pọ̀npọ̀n hànú. Ìbà òkò onírun ọ̀yẹ̀wò alákòóyọ̀ méjì àbí tó funfun lẹ́nu. Olójú kan tí kì í wọ̀ tún wò sí, ànàrójà ajá tán arọ̀ jẹjẹ. Ìbà rẹ ni mo ṣe o, Olódùmarè, ẹjọ́ ojú mi ṣe. Ìbà rẹ olùdá oko. Ìbà rẹ ọba tó ṣẹ̀dá oko. Ìwọ ọlọ́rọ̀ rẹ yé ló fi dá wọn ọlọ́run kan dìtú. Ìbà rẹ olùdá oko. Ìbà rẹ olùdá oko. Ìbà rẹ ṣẹ̀dá oko. Ìwọ ọlọ́rọ̀ rẹ yé ló fi dá wọn ọlọ́run
àdìtú. Ìbà rẹ̀
Olúwa ló dá ẹ̀pọ̀n.
Ọlọ́run o.
Ó kọ́ òbò òun wọ̀nyàn. Ẹ̀sìn kan ò pé ká má dóra wa o. Iṣẹ́ Ọlọ́run kò lè dìbàjẹ́.
Àwa má rí dímọ̀ ní ọ̀run.
Olúwa ló dá ẹ̀pọ̀n. Ó kọ́ òbò òun wọ̀nyàn. Ẹ̀sìn kan ò pé.
Akọ́dáyé, ìbà ni mo ṣe. Aṣẹ̀dá ọ̀run, ìbà ni mo ṣe o. Ẹjọ́ ojú mi ṣe. Ẹ kásán, ẹ kásán, ẹ kú dédé wòye, ẹ kújọ́ mẹ́ta kan. Tẹ bá ti rí mi tí mi bá ti yọjú, kẹ́ mọ̀ pé iṣẹ́ gbomi ni. Ẹ̀ǹkọ̀ọ̀kan tí bá ti ní off by ni mo máa bọ́ síta. Ṣé dáadáa ni mo bá yín? Ṣàlàáfíà lẹ́wà? Mo lérò pé ẹ gbádùn voice note tí mo gbé síta ní àná. Mo dẹ̀ fẹ́ jẹ́ fi kinní kan dá yín lójú pé mo máa ń gba permission kí n tó play anything síta. Mo máa play àwọn kọ̀ọ̀kan síta lénìí. Àwọn oríṣi ọkùnrin mẹ́ta kan wà. Ẹ gbọ́ nǹkan tí mo fi title kìíní yẹn. Mo ní ẹ̀yin I must marry, ẹ súnmọ́ bí. Bọ̀ kí tó máa bá ètò mi lọ, gbogbo ẹ̀yin tẹ́ ti ra ticket àpèjẹ tí ó máa wáyé lénìí, wọ́n pé wọ́n fẹ́ ṣe movie premiere àpèjẹ, ó máa wáyé lénìí, èmi náà máa wà ń bẹ̀. So gbogbo ẹ̀yin tí ẹ bá fẹ́ wà, tẹ́ bá fẹ́ wá, wọ́n ní ticket yẹn ṣì wà available. Ẹ pé Dàpọ̀ sórí 07724380031, 07724380031, 07724380031. Gbogbo ẹ̀yin tẹ́ bá sì fẹ́ ra ticket àpèjẹ movie tó fẹ́ premiere lénìí, èmi náà máa wà ń bẹ̀. Ẹ pé Dàpọ̀ sí orí nọ́mbà yẹn láti ra ticket. Ó ní ticket yẹn ṣì wà available torí kò ṣe gbogbo àwọn èèyàn ló lè ra láti orí Eventbrite. So gbogbo yín, ẹ lè pé Dàpọ̀ sórí 07724380031. Ẹ pè sórí ẹ̀, èmi náà máa wà ń bẹ̀ ní alẹ́ ìní. Nǹkan tí mo fẹ́ fàyọ ni wípé then gbogbo ẹ̀yin náà tẹ́ sì fẹ́ ra ilẹ̀ lọ́wọ́ Danabit, ilẹ̀ náà ó sì ń ta wàràwàrà. Ẹ pè mí. Ẹ̀yin tẹ́ fẹ́ máa sanwó díẹ̀díẹ̀, ẹ̀yin tẹ́ ti sanwó, ẹ send orúkọ yín sí mi kí n lè fún yín ní kán lè fún yín ní receipt. Ẹ pè mí sórí +44 7404851234 fún Queen's Estate, Queen's Estate ní Ṣàrà. Ẹ pè mí sórí ẹ̀. Wọ́n ní residential, wọ́n dẹ̀ ní commercial. Commercial wọn is 3.5, residential wọn is 2 million. So ẹ pè mí sórí ẹ̀. Mo ní ẹ̀yin I must marry. Ṣáájú, mo kọ́ kí ẹ̀yin obìnrin kan. Mo kí yín pé ẹ kú àtẹ̀mọ́ra. Mo kí yín pé ẹ kú àmúmọ́ra. Mo kí yín pé ẹ kú rọ́jú, ẹ kú ọmọ ṣe, ẹ kú suffering and smiling, ẹ kú ìyà láti máa wá máa sọ pé ah, inú yín ń dùn. Àtẹ̀mọ́ra ni.
Mo dẹ̀ mọ̀ wípé ẹ borí ìṣòro. Bó ti lè wù kí ogun le tó, ó ṣọmọ olókùú bẹ́ẹ̀ ni wọn ò ní sí pẹ̀lú ogun ẹ̀. Àmọ́ ìwọ tó bá ti pẹ̀lú òkú ẹ̀, ìwọ tó bá ti ń tẹ́tí sí mi, ìwọ ló máa fúnra rẹ̀ mọ̀ bóyá o máa borí ìṣòro àbó ò ní borí ìṣòro. Mo dẹ̀ tún kí ẹ̀yin ọkùnrin kan, ẹ̀yin ọkùnrin alálùbáríkà bí ọlá mi, ẹ̀yin ọkùnrin alálùbáríkà, ẹ̀yin ọkùnrin tí Ọlọ́run máa bá mi fún ní ẹ̀san re, ẹ̀yin ọkùnrin tí ẹ̀ ń ṣe obìnrin jẹ̀jẹ̀ bí ẹni tí ò lálẹ́ rí, ẹ̀yin bàbá tí èèyàn fi ń tọrọ fún bàbá, ẹ̀yin ọkùnrin tí èèyàn ń gbàdúrà láti bá rìnrìn àjò àti bá rìnrìn àjò ilé ọkọ níjọ́ mi tí èèyàn bá ń bọ̀ láyé. Mo kí irú ẹ̀yin ọkùnrin bẹ́ẹ̀ ní agbára Ọlọ́run. Ohun tó máa gba ọkùnrin lọ́wọ́ yín, Ọlọ́run ò ní jẹ́ kẹ́ ẹ rí. Gbogbo ẹ̀yin ọkùnrin alálùbáríkà, ẹ̀yin ọkùnrin tí ẹ máa ẹ̀yin ọkùnrin tí ẹ pé ẹkún ìyàwó yín máa ń jẹ́, ó máa ń kan yín lára, ó máa ń jẹ́ ìkorò àti ìbànújẹ́ fún yín, mo kí yín dáadáa. Ẹ̀yin ọkùnrin tó jẹ́ wípé kí ìyàwó yín kó máa wà nínú ìbànújẹ́, ìbànújẹ́ ló máa ń jẹ́ fún yín. Ẹ̀yin ọkùnrin tó jẹ́ pé tí ìyàwó yín bá wà nínú ayọ̀, ayọ̀ ló máa ń jẹ́ fún yín. Ẹ̀yin ọkùnrin tí wọ́n fi ń tọrọ ọkùnrin, ẹ̀yin ọkùnrin tẹ́ máa ń mú lé ọkọ wùyàn gbé, ẹ̀yin ọkùnrin tẹ́ máa ń mú èèyàn máa wò pé, ah, níbo ló wà tí mi ò ti rí ẹ ní àtìgbà tí mo ti kọ́kọ́ bẹ̀rẹ̀ ilé ayé mi? Mo máa kí yín o, mo kí yín, ẹ̀yin ọkùnrin alálùbáríkà, ẹ̀yin bàbá tí wọ́n fi ń tọrọ fún bàbá, ẹ̀yin bàbá tó fi ń tọrọ bàbá, ẹ̀yin ọkùnrin tó fi ń bẹ̀bẹ̀ ọkùnrin, mo kí yín. Ṣé wá rí ẹ̀yin obìnrin náà? Ṣe rí oríṣi ọkùnrin mẹ́ta ló wà. Àwọn ọkùnrin kan wà tó jẹ́ wípé ìkà ni wọ́n. Wọ́n mọ̀ wípé àwọn ò dáa, wọ́n ń wẹ́ni tó máa sọ fún wọn pé àwọn ò dáa ni, wọ́n dẹ̀ ń gbé nínú àìdáa. Àwọn kan wà tó jẹ́ pé èèyàn dáadáa ni wọ́n, wọ́n á máa fọwọ́sowọ́pọ̀ mọ́ ìyàwó wọn. Tí ayé ẹ bá tiẹ̀ ń bàjẹ́ tẹ́lẹ̀, tó bá wọ, tí irú àwọn ọkùnrin yẹn bá wọnú ilé ayé ẹ, ayé àgbà ọ̀tún, àgbà ìyípadà rere. Ìwọ gan wàá mọ̀ pé èèyàn wọnú ayé ẹ ní àsìkò tó bá wà nínú ayé ẹ. Àwọn ọkùnrin kan wà tó jẹ́ wípé tó bá ti wọnú ayé ẹ báyìí, ayé ẹ bẹ̀rẹ̀ sí ní bàjẹ́, gbogbo nǹkan tó ti da nínú ayé ẹ ó bẹ̀rẹ̀ sí ní bàjẹ́ ni. Àwọn ọkùnrin kan nìyẹn. Ṣé wá rí nǹkan tí mo fi sọ síta pé ìwọ obìnrin, I must marry, súnmọ́ bí èmi tẹ́ ń rí gbogbo nǹkan tí ó ń dùn àwọn èèyàn láyé, tó ń dùn mọ́ àwọn obìnrin, tí àwọn obìnrin míì máa ń gbádùn. Àwọn tó bá súnmọ́ mi dáadáa, wọ́n á mọ̀ kó kò sí nǹkan tó jọ mí lójú nínú gbogbo ẹ̀. Tó bá ní party, mi ò like ẹni tó, mi ń ṣe ẹni tó ń lọ party, mi ò ń ṣe ẹni tó ń kọ̀rẹ́, mi ń ṣe ẹni tó ń lọ club, mi ń bá wọn máa ṣọ ẹbí tí bá wọ bá wọn mu gan, mi ò ní wọ̀, mi ní ran gbogbo àwọn kinní yẹn. Ilé mi ò kí ń sú mi. Mi ń ṣe ẹni tó máa wòṣù tó máa ní, "I'm bored, I want to go out." Mi ò ń ṣe. Tí n bá wà bored gan, mo máa orí bed mi. Mo love orí bed mi gan. Mo love kí n wà lórí bed mi. Mo love ilé mi. Nǹkan èèyàn ń jọ mí lójú. Mi ò ń lára èèyàn, mi ń jowú èèyàn, mi ò kí iṣẹ́ mi. Mo like iṣẹ́ mi. Mo dẹ̀ jẹ́ the type tó yẹ pé mi ò kí ń gbà pé nǹkan ò ní ṣeé ṣe. Impossibility kan ò sí nínú ọ̀rọ̀ mi. Mo máa ń believe pé gbogbo nǹkan tó bá ti ṣe, tó bá fẹ́ bẹ Ọlọ́run gan, ó ní láti kọ́kọ́ ṣígbá, ṣí apá kọ́lọ́run tó gbé ẹ̀wọ̀n fúnra rẹ̀, láti kọ́kọ́ ṣiṣẹ́. Ọlọ́run àwa bless iṣẹ́. Mi ò ń tọ́ra mi. Mi ò ń ṣe tó máa fold arms mi tó máa ní kọ́lọ́run kó bless mi. Mi ń ṣe tí ò ní kàwé tó máa ní òun fẹ́ pass. Mo believe pé tí n bá ṣiṣẹ́, mi ò believe nínú miracle pé Ọlọ́run máa dídì ṣe manna from heaven. Mo believe pé torí pé Bíbélì sọ wípé ọwọ́ tí ò bá ṣiṣẹ́ ò gbúdọ̀ jẹun. Mo believe pé tó bá ṣiṣẹ́, wàá wá ṣẹ̀ṣẹ̀ wá bẹ Ọlọ́run kó fìbùkún sórí iṣẹ́ ẹ̀. Bẹ́ẹ̀ ò ní ṣe báyìí kó wá máa expect manna from heaven, kó máa believe nínú miracle. Mi ò believe. Nítorí ẹ̀ ló ṣe dàbẹ́ ni pé iṣẹ́ mi, àwọn ọmọ mi àti show mi, kò sí nǹkan míì tí mo ní interest nínú ẹ̀. So ó mean wípé mo love home, mo love marriage, mo love kí n wà nínú ilé pẹ̀lú àwọn ọmọ mi, pẹ̀lú marriage and everything, but mi ò love pa mí ń kú marriage. Mi ò mo torí pé mo mọ̀ pé marriage yẹ kó add kún ẹni. Marriage ò yẹ kó belittle ẹ. Marriage ò yẹ kó subtract ẹ from you. Marriage ò yẹ kó subtract from you. Marriage supposed to add to you. Marriage yẹ kó build ẹni. Marriage ò yẹ kó break ẹ. Marriage yẹ kó support ẹni. Marriage ò yẹ kó máa kó sọ ẹ́ di wèrè. Lára àwọn ọkùnrin tó ń sọ̀yàn di wèrè, ó ní àwọn ọkùnrin tí wọ́n ń fi obìnrin sílẹ̀ tí wọ́n ń rin ìrìn àjò. O ò lè fi obìnrin sílẹ̀ kó o rin ìrìn àjò.
Obìnrin míì ń gbà míì, nǹkan á máa ṣe, nǹkan tó lè dẹ́kun nǹkan tó ń ṣe ni wípé kí ọkùnrin kọ̀ọ̀kan dùnlẹ̀. Ẹ obìnrin tó bá ti bàlágà, kọkùnrin kọ̀ọ̀kan dùnlẹ̀, àbí kó tiẹ̀ rọ́kùnrin bá sọ̀rọ̀. Lára àwọn ọkùnrin tó jẹ́ ìkà tí wọ́n fẹ́ sọ obìnrin lẹ́nu, òun ni àwọn ọkùnrin tí wọ́n ń fi obìnrin lẹ̀ for years tí wọ́n lọ sí ìrìn àjò. Òun ni àwọn ọkùnrin tó jẹ́ wípé wọn ò kí ń dó ìyàwó wọn dáadáa. Lára àwọn ọkùnrin tó ń sọ obìnrin lẹ́nu nìyẹn, because ẹ má jẹ́ ká tanra wa. Obìnrin tó o bá fi sílẹ̀ for years, nígbà tí ó bá dé, àwọn feelings kan wà tí obìnrin máa ń ní nígbà míì, tákọ̀ déédéé rí ọkùnrin, á dẹ̀ fall fún ọkùnrin yẹn. Wàláì, kó tó ká lójú ẹ̀, ó dìgbà tán bá dóra wọn lẹ́ẹ̀kan. Wọ́n lè wá dóra wọn lẹ́ẹ̀kan tán, kó mú tójú ẹ̀ kúrò, kó ká lójú ẹ̀. Bẹ́ẹ̀ tí feelings ẹ bá dé, in tó lè tún fi lè help obìnrin yẹn ni wípé tí ọkọ ẹ bá wà nítòsí, tí ọkọ ẹ ò dẹ̀ ṣe nǹkan tí ò dáa fún. Bẹ́ẹ̀ tí ọkọ ẹ ò bá sí nítòsí, ó dìgbà tí ẹlòmíì bá do obìnrin yẹn kára ẹ tó wálẹ̀. Ló dífá fún ọmọbìnrin kan tó gbé case kan wá bá mi láàárọ̀. Mo dẹ̀ sọ fún, mo ní màá play kínní. Ó fún mi láyè láti play ẹ̀ síta. Ó wá béèrè lọ́wọ́ mi pé ṣé nǹkan tóun ṣe ṣó dà bí kò dà? Mo ní má condemn ara ẹ̀. Àwọn nǹkan tí mo máa sọ fún, mo sọ mú, ṣùgbọ́n má condemn ara ẹ̀, torí tó bá condemn ara ẹ̀, ó ti ṣe already, wàá tún máa ṣe ara ẹ̀, wàá tún crucify ara ẹ̀. Irú nǹkan báyẹn ló ń jẹ́ kéèyàn wà suicidal, tẹ́ pé òyàn máa fẹ́ gbé nǹkan jẹ́, á fi pé òun ti ṣe nǹkan tí ò dáa. Ó lè má dá lóòótọ́, but don't condemn yourself, because àwọn nǹkan kan, ẹ̀yin society, ẹ̀ kí ń wo nǹkan tó bá gbọ́ pé causes of cancer, causes of hypertension, ẹ̀ kí ń wo nǹkan tó cause nǹkan tí obìnrin ṣe. Àwọn nǹkan tí wọ́n ṣe lẹ máa ń wò. Obìnrin dókòta, obìnrin lọ yànlè, ẹ ní wo nǹkan tó prompt ẹ, nǹkan tó cause ẹ, tó push ẹ débẹ̀. Ẹ kí handle cause, ẹ kí handle reasons. Ẹni tó bá wà intelligent, tó bá ní ọmọ jalè, mo rí bàbá kan ní orí Facebook, wọ́n lu bàbá yẹn, wọ́n ló pín ó gbé, ó jí pálí Indomie gbé. Gbogbo àwọn tó lu bàbá yẹn, mo ní wọn ò ní ṣoríire, wọn ò ní jèrè. Nígbà téèyàn jí pálí Indomie, tí ó rí ibi tó ti ń ta gold, tí ò wọbẹ̀ lọ jí gold, tó rí ibi tó ti ń taṣọ, tí ò wọbẹ̀ lọ jí aṣọ, tó jí pálí Indomie, tẹ̀dẹ̀ ń lù, ìjẹ́ ẹ béèrè reason tó fi jí pálí Indomie? Ìjẹ́ ẹ béèrè bóyá ebi ló ń pa? Ìjẹ́ ẹ béèrè bóyá ìyà ló ń jẹ? Ìjẹ́ tí ẹ mọ̀ bóyá àwọn ọmọ ẹ̀ lè bí ń pa ni ìyà ń jẹ ló jí pé kò ń gbé lọ sílé? Ìjẹ́ ẹ béèrè bóyá ìyàwó ẹ̀ rọbí lọ́wọ́, wọn ní kó lọ mú change kan wá, ló sáré lọ jí pé kò ń ta? Ẹ kì í béèrè, ẹ kì í wá ìdí. Obìnrin yàlè, obìnrin ṣe gbá, obìnrin ṣàwọlẹ̀ máa ń wá. You don't, ẹ kì í wo the root of the problem. Ẹ kì í wo root problem yẹn, ẹ máa ń wo problem gangan. Òun ló fi dàbẹ́ ni wípé Ọlọ́run kò ṣàánú wa. Ẹ ní tẹ bá ti solve problem látòkè, tó bá tẹ bá ti gbé tòkè kúrò, èyí tó wà nílé á tún spring up. That's all nǹkan tó máa ṣẹlẹ̀ nìyẹn, because ẹ kì í wo root problem. Problem gangan lẹ máa ń tackle. Reason tí mo fi sọ fún ọmọbìnrin pé má condemn ara ẹni wípé here is a person tó jẹ́ pé ọkọ ẹ ti fi lélẹ̀ láti almost 17 years or láti almost 10 years. Ọmọ kékeré dẹ̀ ní, ọmọ láti 10 years, ọmọ 32 years ni. Ó sì kéré, ọmọ kan ló bí. Now tell me, ọkọ tí ò rí for 10 years, kí lẹ rò pé ó lè ṣẹlẹ̀ nígbà tó tútù bá ń dààmú? Ìgbà míì tó bá wà sad, tó ń wá alábàárò, tó dẹ̀ rí one young and some vibrant man around there, kí lẹ rò pé ó lè ṣẹlẹ̀? Ta ni saint? Ta ni kò lè ṣe? Ẹ kí n wo problem. Ọkọ tó fi ìyàwó lẹ̀, òun ni mo ṣe máa ń sọ fún ọ̀pọ̀lọpọ̀ yín, yàtọ̀ sí ọkọ àtìyàwó, even ọkọ àtìyàwó tó ti bí mẹ́rin márùn gan, tó bá fẹ́ fira wọn lẹ̀, ẹ ní agreement. Tí fífira yìí lẹ̀ bá ti run to years, ẹ̀ẹ̀tàn ló kù ń bẹ́ẹ̀. Oníkálukú á ti ṣe nǹkan tó fẹ́ ṣe. Nítorí ẹ kò máa ń sọ̀rọ̀ marriage ni. Most of you, ẹ kí mọ rules àti regulations tó guide marriage. Mo ti wá rí i pé Africa marriage to you, kákọjọ máa cohabit, kájọ máa gbé, òun lè máa ń pè ní marriage. I'm telling you, because nígbà tó bá fobìnrin lẹ̀ for 10 years, tó wá fi pé nǹkan kò ní ṣẹlẹ̀, báwo ló ṣe fi pé nǹkan kò ní ṣẹlẹ̀? How? Wọ́n kan ṣé wọ́n ò ní ṣe nǹkan kan? Nǹkan tó jẹ́ pé tẹ́ bá débì kan, ó ní mo máa ń sọ, tẹ́ bá ti mọ̀ pé ti débì kan, tí kìí ṣe pé ẹ ti ní marriage yìí ti dé stage débi wípé Bóyá ẹ ti, ẹ̀yin méjèèjì ti darúgbó, ẹ ti wọ menopause, ẹ ti jọ bímọ kẹ́ tó wá travel, but tí ẹ̀yin méjèèjì sì wà vibrant, tó bá ti ń pẹ́ débì kan, ẹ tètè ẹ wà matured fúnra yín, ẹ fúnra yín wá nǹkan ṣe, bóyá kó ní kálukú kẹ move on, because ẹ má tanra yín. Tẹ́ ẹ bá move on, ẹ̀yin méjèèjì ti ná gbàrà nígboro, tẹ́ bá máa padà wá, ẹ kàn ń cohabit ni, kò sí marriage. Ẹ lè jọ búra bóyá ẹ̀dóbòdó kórí, ẹ kàn máa cohabit ni, kò sí marriage mọ́. Ẹ má tanra yín. Mo máa play àwọn voice note kan fún yín. Ìpele méjì lọ̀rọ̀ yìí tí mo fẹ́ ṣe lénìí. Ìpele àkọ́kọ́ nípele ẹ̀yin ọkùnrin tẹ́ ò dóyàwó, àbí ẹ̀yin ọkùnrin tí ẹ̀ ń fi ìyàwó lẹ̀ for long, àti ẹ̀yin society tẹ́ máa ń blame obìnrin, tí ẹ ò kí ẹ kí ń tackle, ẹ dẹ̀ kí ń fight nǹkan tó generate, nǹkan tó fà á tí àwọn obìnrin fi gbé ìwà tí wọ́n wù. But nǹkan tó máa ń di ẹ kọ̀ wà one way traffic, débi pé the only thing you think about pé Ọlọ́run sọ pé obìnrin tó bá ti marry má jàgbèrè. Àwọn conditions tó lè make obìnrin kó fall into temptation, you people don't look at àwọn conditions yẹn. Àwọn ẹwà stereotype, ẹwà one way pé, ah, obìnrin tó bá ṣàgbèrè, aṣẹ́wó ni. Àwọn condition wo ló prompt obìnrin tó fi ṣe nǹkan tó ṣe? Àwọn situation wo lobìnrin find ara ẹ̀? Kí ni àwọn nǹkan tẹ́ lè ṣe láti dẹ́kun àwọn situation yẹn kí àwọn obìnrin má máa find ara wọn bẹ́ẹ̀ mọ́? Ok, ọkùnrin ò wá ní choice, ó lọ sí abroad, ó dẹ̀ ti rí pé bó ṣe wà yìí, wàá fákátá, wàá ṣe gbogbo ìrìn àjò ẹ 20 years ni. Ó ṣe máa believe pé obìnrin 20 years ò ní dókò míì tí ò tí ì darúgbó? Ẹ ṣì èrè ni tí ò tí ì darúgbó. Why tẹ́ ẹ ṣe arrive, kẹ́ ẹ fúnra yín jọ jókòó, kẹ́ ẹ wà mature pé, wá arábìnrin, move on, jẹ́ kémi náà move on, we are still friends, àti bímọ fúnra wa, tá bá pàdé, bàbá ọmọ, ìyá ọmọ, but condition tó wà rántí ẹ̀yìn sìn, jẹ́ ká move on, because at the end of the day, tẹ́ ẹ̀ bá move on, tẹ́ bá padà wá nínú ọlá. God bless you. Mi tí ẹ̀ mọ̀, mo rò bí mo ti block ẹ̀ tẹ́lẹ̀ ní. God bless you. Mo block èèyàn kan lẹ́yìn yín, mo wá rò bí mo block yín papọ̀. Ẹ ní sọ pé tẹ́ bá pàdé, ẹ̀ẹ̀tàn lẹ fi máa fẹ́ra yín, torí kò ní sí trust. Of course, ọkùnrin mọ̀ nínú mind àti nínú ọpọlọ ẹ̀ pé obìnrin yìí á ti dó ẹlòmíì. Obìnrin náà dẹ̀ mọ̀ nínú ọpọlọ ẹ̀ pé ọkùnrin á ti dó ẹlòmíì, but obìnrin ò kí mind, ọkùnrin ló máa ń mind. Ẹ wá máa ní búra fún mi, wá ṣépè. Ó ṣe máa expect kí irú obìnrin tó ti filẹ̀ for 20 years kó wá búra fún ẹ pé òun ò dókò mi? Are you serious? Are you crazy? Pé kó wá búra fún ẹ pé for 20 years or for 10 years o kò dẹ́ lòmíì, especially tí ìwọ ọkùnrin yẹn ò bá kí n ṣe ń jẹ́, bóyá tó bá ti ní ọkùnrin tó ti jẹ́ ọkùnrin tó ti show obìnrin yẹn rí, tó ti fún ní bànújẹ́ rí, tó ti bàtẹ̀, tó ti terrorize obìnrin yẹn rí emotionally, á wá meet ọkùnrin kan tó ṣàlè jẹ̀jẹ̀ nígbà tí wọ́n ti lọ, wá wá ní kò ní dú ẹlòmíì. You must be very crazy. Society, until tẹ́ ẹ bá jáwọ́, kò ń ṣe ṣàbàríkòlò ní problem yín. Problem yín ni wípé ẹ kì í sòótọ́, and most of you, ẹ wà intelligent, you don't think, you are not a deep thinker. Your brain ti wà too shallow. You are shallow minded. You are not a deep thinker. You don't think. Ẹ kì í look beyond your nose. You don't look beyond your nose. You only think eni, you don't think ahead. Ẹ kì that's why most of the time táwọn èèyàn bá sọ̀rọ̀, tó bá ní wọ́n sọ̀rọ̀ sí mi, you know what I do? I just scale you. Màá scale ẹ, màá gbé ẹ sórí scale, màá kọ̀ wò pa ẹ̀ náà, no, not me. Ọlọ́run ò ní jẹ́. You don't, most of you, àwọn nǹkan tí mo rí, the brain is not one kì í engage brain, because if you engage your brain, you will think about the causes of àrùn. You will not think about àrùn tó ń ṣèyàn, and you will now think about how to eradicate the causes of àrùn. You won't think about how to kill the person tí àrùn ń ṣe. That is why I want to play this voice note. I spoke to the lady lẹ́ni, mo sọ fún pé, come, don't nail yourself. Any saint, any angel would have behaved, torí mo béèrè àwọn questions kan lọ́wọ́ ẹ̀. Mo béèrè àwọn questions kan lọ́wọ́ ẹ̀ pé kí ló fà á, how did you get yourself involved, how did you? Ó dẹ̀ sọ fún mi. Mo dẹ̀ rí pé if tí n bá condemn ẹ̀, then mo ti behave bí other people ṣe máa behave. Then èmi náà ti bẹ́ẹ̀ mi ṣe sọ pé àwọn kò kí ń think deeply, èmi náà ti behave, mo ti wà shallow in my thinking tí n bá condemn irú ọmọ obìnrin yẹn. You cannot leave a woman for years. Ìgbà míì wà, òtútù àmà mọ́bìnrin.
Ìgbà míì wà, ọkùnrin á máa rùn sóbìnrin láti hold ẹ̀. Ìgbà míì gan, wàá lọ́rẹ̀ẹ́ obìnrin kò ní dàbí Ọlọ́run tó sọ pé ọkùnrin àti obìnrin ẹ̀rọ pé stupid ni. Ìgbà míì wàá lọ́rẹ̀ẹ́ ọkùnrin kò, ọ̀rẹ́ obìnrin kò ní dàbí. Let me tell you, a woman tó ti ń lọ síbi iṣẹ́ lójoojúmọ́, tí n bá dẹ̀ kúrò, àwọn obìnrin kan lè já mi. O lè máa rí a particular man lójoojúmọ́ lójoojúmọ́, kó má ní nǹkan kan lọ́kàn. O kò lè wake up one day, kó dẹ̀ pàdé ní corridor bí iṣẹ́ ẹ̀, wàá dẹ̀ rí pé o kò develop feelings fún, o dẹ̀ bẹ̀rẹ̀ sí, o dẹ̀ fall fún ẹni tó ti ń rí everyday, everyday, everyday of your life, tó ever imagine o rí rí, o ò rò rí, kò tiẹ̀ cross mind ẹ rí. That particular morning, o kàn ń rìn lọ, o dẹ̀ cross ẹ̀ lọ́nà, wàá dẹ̀ rí pé o dẹ̀ bẹ̀rẹ̀ sí ní develop feelings fún. Tí ò bá wá, tẹ́ ẹ̀ bá wá dóra yín, ìgbà yẹn obìnrin ò tiẹ̀ kí ń ro dídó. Obìnrin kan máa ń rò pé kó tiẹ̀ kọ̀ hold òun. Ó ní mo ṣe máa ń sọ fún yín pé àwọn obìnrin kan wà sẹ́ẹ̀ tó máa nífẹ̀ẹ́ ọkùnrin, tí ọkùnrin yẹn ò bá dó wọn, wọ́n á fẹ́ lè kú. Jẹ́ pé àwọn ọkùnrin yìí ò ní ní choice. Tí wọ́n tó bá ti dó ọkùnrin yẹn lẹ́ẹ̀kan, wọ́n ti mú tojú wọn kúrò ńbẹ̀. Bẹ́ẹ̀ tí ò bá dó wọn, wọ́n lè kú. And ó dẹ̀ ti máa rí, o ò ní mind pé ní ìfá kó, o ò ní mind pé ó níyàwó, o ò ní mind pé ó ní girlfriend, o ti ń rí o, ò ní nǹkan kan fún o. Wàá kọ̀ rí that particular morning, wàá dẹ̀ fall fún. Àwa wa máa ṣe fún pé kó bá ẹ sọ̀rọ̀. Tí ò bá bá ẹ sọ̀rọ̀, you will be forced to talk to the man. Tí sórí ó lè wá dó ẹ lẹ́ẹ̀kan, kó wá máa wò pé, "Ah, kí ló ṣe yìí ná? Kí ló ṣe mọ́?" Ìfẹ́ ya wèrè, ìfẹ́ ya wèrè gan. Ọlọ́run, ìfẹ́ ya wèrè gidi. Òun ló ṣe dàbẹ́ ni pé gbogbo ẹ̀yin tẹ́ ń fi ìyàwó yín lẹ̀, tẹ́ ń travel, you have to think. Tó bá ti mọ̀ pé o ti ń pẹ́, ọ̀rọ̀ tèmi òtítọ́ tó korò ni. Tó bá ti mọ̀ pé o ti máa pẹ́ jù, ẹ jókòó sí round table, ẹ jọ sọ̀rọ̀ kó ní kálukú kẹ kí ẹ kẹ bí. Otherwise ó máa ṣẹlẹ̀, ó máa ṣẹlẹ̀, ẹ má tanra yín, ó máa ṣẹlẹ̀, especially tọkùnrin yẹn ò bá dáa. Tí ọkùnrin yẹn ò bá dáa, tí obìnrin yẹn wá lọ go, tó wá lọ meet èèyàn tó dáa, ó máa ṣẹlẹ̀.
Ah, ẹ káàárọ̀, Madam Yinka.
No, eléyìí kọ́ mo fẹ́ play. Mo sì máa play yẹn náà, but ẹ jẹ́ kí n kọ́kọ́ play eléyìí. Ó máa ṣẹlẹ̀. Ẹ jẹ́ n play eléyìí náà. Ẹ̀yin tẹ́ máa ń fìyàwó yín, kò sọ́gbọ́n, tó bá ti ń pẹ́ jù, ẹjọ́ fúnra yín, ẹjọ́ mọ nǹkan tẹ́ fẹ́ ṣe. Àìjẹ́ bẹ́ẹ̀, tó bá ti mind pé.
Àǹtí Yínká, ẹ káàárọ̀ o mà. Láti Nàìjíríà ni mo ti ń pè, mo ti ń fohùn ránṣẹ́ sí yín mà. Ó ti máa ń fẹ́ kí mo ti máa ń fẹ́ rather láti bá yín sọ̀rọ̀ for long, but mo jẹ́ ní.
Oh my God, Dana B, this is not a good time to call.
Hello, ma.
Ẹ wo, mo wà lórí show.
Ah, okay.
Hello, hello.
Nìkan tó jẹ́ pé wọ́n á wò pé oníkálukú àbí tiẹ̀ lára jàre. N bá dẹ̀ wo àwọn programs yìí míì náà, mo máa ń rí wípé ó ń ṣe àǹfààní gidigidi. Ó dẹ̀ máa ń fún àwọn obìnrin láàyè láti sọ ọkàn wọn jáde, pàápàá jùlọ àwọn tí wọn ò bá ní ẹni sọ̀rọ̀ fún.
Of course.
Mi ò fẹ́ parọ́ fún yín because mo kọ́ ní kí n twist the story mi, but mi ò fẹ́, mi ò ní twist ẹ̀ nítorí pé mo mọ̀ wípé abiyamọ ni yín.
Ọlá.
Èyí tó bá dẹ̀ jẹ́ òtítọ́ òun ni ẹ máa sọ.
Ẹ ṣe síbòmíì.
Ah, Àǹtí Yínká, married woman ni mí.
Ẹ yí ọyàn fi síbòmíì.
Ọkọ mi dẹ̀ ti travel ní ìsìn, ó ti tó bí ọdún 10. Ó máa ń wá, ó máa ń lọ o, ṣùgbọ́n àti ní àǹfààní àti lọ. Mo dẹ̀ jẹ́ ẹni tó ní ìyàwó mẹ́ta. Ìyẹn tí ẹ̀kọ́ ní kínní. Ohun tó wá ṣẹlẹ̀ ni wípé ṣé rí níbi iṣẹ́ mi.
Ẹ máa gbọ́ o.
In fact, n tó ṣẹlẹ̀ tí mo ṣe yìí mi ò ṣe rí. Tó bá dẹ̀ wá sí mi lọ́kàn, màá yà mí ni. Àmọ́ mo rí wípé ìgbà tó ṣẹlẹ̀ sí mi yìí mi ò lè control ẹ̀.
Kò tó bẹ́ẹ̀, kò ní lè control ẹ̀ ni.
Mo ní láti face ẹni yẹn.
Kò ní lè control ẹ̀ ni.
Ó ní guy kan níbi iṣẹ́ mi tí mo jí fún, mo like ẹ̀, ó mo feel fún gan, Àǹtí Yínká. Mo dẹ̀ ti ń nurse ẹ̀, nurse ẹ̀, nurse ẹ̀, mo rí i pé ó di ohun tí mi ò lè sùn lé lórí.
Ah, òun kẹ̀.
Má pa ọmọ ọlọ́mọ. Ah, gbogbo wa la mọ̀ pé ó ní girlfriend níbi iṣẹ́, but yet mo ṣì ń feel fún. Mo kàn take courage yẹn ni, Àǹtí Yínká. Mo dẹ̀ bá sọ̀rọ̀, mo ní, "Ọ̀gbẹ́ni wá o."
Thank you. Thank you.
Mo ní tí wọn náà bá wò ó láti ìgbà mélòó díẹ̀ sẹ́yìn, mo ní wàá rí pé attitude mi towards you ó change díẹ̀. Mo ní mo respect fact pé o ní relationship o, mi ò lè fẹ́, o ò lè fẹ́ mi, àmọ́ mo like ẹ̀. Kò náà ṣe pé mo fẹ́ fẹ́ ẹ fún wà bí nǹkan kan tọ́. Ọ̀gá mi ní lẹ́nu iṣẹ́ ń tòótọ́, but ibi iṣẹ́ wa, a ríra wa as ẹyọ kan, so a máa ń bára sọ̀rọ̀, a máa ń chat, a máa ń ṣe dáadáa síra wa.
Thank you, Rahim.
So mo dẹ̀ sọ fún un, mo ní màá respect fact pé o lẹ́ni tó fẹ́ fẹ́.
Natural feelings. Ó stubborn. Tẹ́ ẹ̀ bá dóra yín, ọkọ ẹ̀ ò ní wálẹ̀.
Ìwọ náà dẹ̀ respect fact wípé èmi náà ní ọkọ. Àmọ́ jọ̀ọ́, mo fẹ́ ká jọ máa fẹ́ra wa. Àǹtí Yínká, ó dẹ̀ gbà débi pé a ti ní at least a ti bára wa sùn bí ẹ̀ẹ̀mejì. Mo lọ kí nílé, mo dẹ̀ enjoy ẹ̀.
Hello.
Àǹtí Yínká, ah, ẹ wò ó, ó dùn mí débi wípé ìgbà mo délé, ah, gbogbo ìsàlẹ̀ ikùn mi mi lè dìde. Mo enjoy ẹ̀. Àárọ̀ ọjọ́ kejì lára mi tó balẹ̀. Èmi gan mọ̀ pé that was a very good sex. The second time tá a máa meet, a jọ ní reason láti jọ lọ sí ibì kan láti ibi iṣẹ́. Ah, mo tún lọ síbẹ̀, Àǹtí Yínká, mo tún gbádùn. Mi justify nǹkan tí mò ń ṣe o gẹ́gẹ́ bí ìyàwó ilé tó ń yàlè. Àmọ́ tá a bá máa tanra wa ní màá sọ wípé
Ṣe gbọ́ nǹkan tó sọ? Ṣe rí time tí feelings yẹn wà ń bẹ̀ yẹn, kò ní rò pé ìyàwó lé o. Ó ní mi ò justify nǹkan tí mò ń ṣe o gẹ́gẹ́ bí ìyàwó lé tó ń yàlè. Àmọ́ tá a bá máa tọra wa, àwọn nǹkan tó máa ń kọ̀ sírú nǹkan báyìí, tí ọkọ ò bá sí around, tó bá ti pẹ́ jù, tí ọkọ bá ń fìyà jẹ obìnrin, àwọn nǹkan tó máa ń make obìnrin wà vulnerable nìyẹn. Tó jẹ́ wípé ẹni tó ti ń rí, ṣẹ́gbọ́n nǹkan tó sọ, ó lóun mọ̀ pé ó ní girlfriend, òun ò dẹ̀ fowó ọwọ́ ẹ̀. Ó ní but that feelings pé òun ti gbé mọ́ra, òun ò lè sùn mọ́. Wàláì, èmi ò ní blame irú obìnrin yìí, torí pé bó ṣe ń feel yẹn, tó bá jẹ́ pé ọkọ ẹ̀ wà round, tó bá jẹ́ pé èèyàn wà round, I'm telling you, ó ṣeé ṣe kí èṣù yẹn má borí ẹ̀. Ìfẹ́, when it comes to ìfẹ́ àti feelings, ọ̀rọ̀ Ọlọ́run ò ràn án. Gbogbo àwọn ọ̀rọ̀ ìmọ̀mọ̀ ìmúmọ̀mọ̀ service discipline kìíní kan tí obìnrin bá ti, ẹ wo vulnerability obìnrin number one, tí ọkọ ò bá sí around, tí ọkọ bá ń ṣe nǹkan tí ò dáa fún obìnrin, tó ń bátà obìnrin emotionally, obìnrin máa ń wà vulnerable. Ẹ wá mọ nǹkan tó wá ṣẹlẹ̀ ní pé tí omi bá pààyàn lórí, omi lẹ̀rọ ẹ̀. Tọkùnrin bá make èèyàn tó bá ń bátà èèyàn emotionally, ọkùnrin lèèyàn tún máa tún fi kù lára ẹ̀. Ẹ máa gbọ́ lọ.
ara mi ò kí ń béèrè fún. Ohun tó wá ń dùn mí lọ́rọ̀ bọ̀bọ́ yìí ni wípé èmi ò rí ibi tí ọkùnrin ti máa ń dájú tó yẹn.
Ẹ gbọ́, ọkọ ẹ̀ ó ní ara òun ò ń béèrè, ara ẹ̀ máa ń béèrè fún.
Máa sọ fún wípé, ah, máa tiẹ̀ chat mi díẹ̀, máa báwo ni o ṣó wà okay.
Ó ti ń take it for granted.
Á kàn ṣe bí pé òun ò tiẹ̀ mọ̀ mí. Á máa ṣe bí pé nǹkan kan ò tiẹ̀ sí láàárín wa, like, how can you be this blunt? How can you be this cold? Ah, mo á wò pé mi ò lè blame ẹ̀ ná, èmi ni mo gbé ara mi bá.
Gbéra mi fún.
So recently mo wá send message sí, mo ní àbá àti already ti jọ agree pé a máa respect side oníkálukú relationship wa, but you cannot just go blank on me. Ẹ mọ̀ pé àwọn obìnrin get as e be for us. Èmi gan mi ò níwájú ọlọ́run àti yẹn, I don't really, mo make sure pé mi ò jẹ́ kí connection yẹn wà too deep, but ṣé ẹ mọ̀ àwọn obìnrin bá ṣe wà wired? So wọ́n wá chat ẹ̀, wọ́n á ní, ah, kí ló dé? Wàá kọjá, wàá ṣe bí ipò rí mi, wàá máa ó lè jẹ́ pé mo ní èmi ò lè máa force ara mi all the time.
Ọlá.
Èmi ni mo máa initiate conversation, èmi ni mo máa initiate communication láàárín àwọn méjèèjì. Àbá No, ọkùnrin ò wọ́n tó yẹn. So I don't know. Àǹtí Yinka, mo máa ń feel bad somehow nínú mi pé, ha, mi ò ṣe rí. First time tí mo dẹ̀ ṣe yìí, regret ló mú wá fún mi. Ọ̀dọ́ tí ń try láti gbọ́kàn mi kúrò ń bẹ̀ o. Àtayébáyé lọkùnrin àtobìnrin tí ń bára wọn sùn, but I don't know. Mo dẹ̀ sọ fún mo ní mi ò ṣe kíní yìí rí, má jẹ́ kí n regret, and I'm really regretting it. I'm regretting it, but it is well. Èèyàn máa ń fi gbogbo nǹkan kọ́gbọ́n náà ni. Ìyẹn ni mo ní kí n sọ pé tọ̀, ṣé mo ti ta mo kọjá àyè mi wípé mo kọnu sí ọkùnrin ló jẹ́ kó máa ṣìwàwù sí mi, àbí bí Ọlọ́run ṣe fẹ́ kórí láàárín èmi àti ẹ̀?
Now, nígbà tó sọ̀rọ̀ yẹn, I couldn't condemn her because mo rí pé ẹni tí ò wú láti ṣe ni, but situation tó fine ara ẹ̀ tí mo fi sọ fẹ́yìn ọkùnrin, you cannot keep a woman. Gbogbo ẹ̀yin tí ẹ máa ń fi ìyàwó yín dẹ̀ for a very long time tẹ́ kí ń wálé, àti ẹ̀yin tẹ́ máa ń bàtà obìnrin, obìnrin máa ń wà vulnerable. Èmi ò ní condemn eléyìí because ṣẹ́rí tí feelings yẹn bá dé, tolúwa nílẹ̀ àti ẹ̀kún àti àwọn ọ̀run sọ̀rọ̀ ògo Ọlọ́run. Olúwa lolùṣọ́ àgùntàn mi, aláwùmọ̀ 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 aláwùyá simuka àbí kùrìsíyù kò rán tó bá ti dé. Ẹni tó ń rí tẹ́lẹ̀ tí nǹkan kò sí nínú ọkàn ẹ sí, wàá kọ̀ rí pé o kò develop nígbà tí adrenaline ẹ bá ti ṣiṣẹ́ sókè, bóyá tí oxytocin ẹ ó ń ready, ó fẹ́ ẹni tó máa hug òun, kò ní ràn ò ní mọ̀. Ìwọ fúnra rẹ ló máa wá lọ bá, ló máa lọ sọ fún pé jẹ́ ká máa ṣe nǹkan bẹ́ẹ̀. Nǹkan tó ràn, nǹkan tó lè dẹ́kun irú nǹkan báyẹn ni pé ẹ̀yin ọkùnrin tẹ́ ń fi ojú obìnrin rí rádaràda, ẹ̀yin ọkùnrin tẹ́ ń fi ọkọ, tẹ́ ń fi ìyàwó yín sílẹ̀, kò lè ṣeé ṣe. Ìgbà míì ara obìnrin kì í ṣe pé okó nìkan, ara obìnrin kò máa kíní yẹn kò máa rùn wá. You will just want a man to hold you and cuddle you. You will just want a man around you. Thanks, Donny. Thank you, love. You just want a man around you. You just want somebody pé kí ọkùnrin kò tiẹ̀ hold there, kó make her feel like a woman. Ọkọ obìnrin yẹn á wò pé á wọ̀ tún á wò sí. Ó lè jẹ́ àárọ̀ ọjọ́ tó ro kinní yẹn mọ́jú ló lọ rí ọkùnrin, one gentleman tó wà wẹ́, tó ṣe pé kinní kan, kò ní ní choice. Ẹ mọ̀ pé mi ò ní parọ́ fún yín, wàláì kò ní ní choice, kò ní ní choice. The bottom line ni pé you must treat your woman well, because when you tó bá refuse láti treat obìnrin yẹn dáadáa, obìnrin máa ń wà vulnerable ní time tó bá ní emotional problem. And unfortunately, tí èèyàn bá ní emotional problem látọwọ́ ọkùnrin kan, ọkùnrin kan náà, ẹ jẹ́ kí n sọ nǹkan kan fún yín. Tí obìnrin bá ní emotional problem, ó lè fi máa ń rí tí obìnrin máa kúrò nílé ọkọ kan, tátù ti máa sọ fún ẹ pé ẹ jẹ́ bá mi wẹ́lò mi. The only nǹkan tó máa wá sọ́dọ̀ ọkàn obìnrin pé ó lè solve problem òun ní ọkùnrin. Ọkùnrin ló fún ní problem. Ìfẹ́ ló máa wá tó tún lè solve problem ẹ̀. Ìyà ìfẹ́ ló ń jẹ o. Ìyà ìfẹ́ yẹn ló tún máa fẹ́ lọ sábà pé ó máa tún mú un kúrò nínú ìyà ìfẹ́. Ṣe rí bọ́lọ̀ ṣe dá wa obìnrin? Bọ́lọ̀ àwà when it comes to ọ̀rọ̀ ìfẹ́ are stupid, because ẹlòmíì á wò pé ọkùnrin mi àtẹ̀ máa sọ, ẹlòmíì á wò pé ah, ọkùnrin tó ah mi tí ọkùnrin rùn sí mi. Irọ́ o. The moment ta kúrò lọ́dọ̀ ọkùnrin tó ń fìyà jẹ wá yẹn, ta bá rìn sí máìlì kan, ta rọ́kùnrin mi tó kọ́dùlẹ̀, tó ṣe pé kinní kan, tá a bá ṣọ́ra, a tún máa fọ́ fún òun. Lobìnrin mi fi máa ń dẹni tó ń bí. Kò sóbìnrin tó máa wò tó máa fẹ́ bímọ fún ọkùnrin mẹ́ta, ọkùnrin mẹ́rin. Òun lobìnrin máa ń wò tó máa dẹni tó ń bímọ káàkiri. Obìnrin máa wá máa ti ilé ọkọ kan sún ilé ọkọ kan. Kò sóbìnrin tó ilé ọkọ kan máa pè tá dẹ̀ fẹ́ jókòó, á fẹ́ kúrò ń bẹ̀. Ṣé wá rí ẹ̀yin ọkùnrin tẹ máa wá ń take irú àwọn obìnrin bẹ́ẹ̀ for granted, bóyá obìnrin tó wá toast yín, àbò obìnrin tó wá wù yín, obìnrin tó wá ask yín out, you are very very immature. Ẹ dẹ̀ wà very stupid. Irú ọkùnrin yìí, mo sọ fóbìnrin, mo ní just lock him up, lock him up. Gbé ojú ẹ nísìnyí, kó gbé ojú ẹ sí agbárí ẹ. Tó bá kí ẹ, fine. Tí ò bá kí ẹ, tó ń gọgọ fúnra rẹ̀ bá wá bá ẹ, ipò wa fẹ́ ṣe bẹ́ẹ̀ ni pé ó fẹ́ make passes, bóyá nǹkan tó ti wà láàárín yín, sọ fún wípé ó sọ fún pé kó má tiẹ̀ kó gbà, kó pretend bẹ́ẹ̀ ni pé kinní yẹn ò ṣẹlẹ̀ láàárín yín rí, kó má bring ẹ̀ síwájú ẹ̀ mọ́, kó lock ẹ̀, kó treat ẹ̀ bí animal. Mo ní kó treat ẹ̀ bí ẹranko. Èmi ò kí ń blame irú àwọn obìnrin báyìí. As much as I love marriage, as much as mi ò encourage pé kinní kan, but èmi ò ní condemn ẹni obìnrin tó bá lọ ṣerú nǹkan bá ẹ mọ reason kí ni ọkọ fi sílẹ̀ fún. You cannot keep a woman for 10 years.
Ẹ̀jẹ̀ ló ń ràn nínú vein wa. Ká tiẹ̀ wá jẹ́ ọkùnrin tó dáa, tó dáa, tóbìnrin yẹn rí i pé ó dáa, obìnrin tiẹ̀ sì lè hold ara ẹ̀. But ìwọ ọkùnrin tó ò bá dáa, tí obìnrin wá lọ rìn gbèrègbèrè lọ rí ọkùnrin míì tó fún ní care, love, understanding, ìkẹ́, gbogbo ẹ̀, my dear, wọ́n á dóra wọn, wọ́n á dóra wọn. Tẹ bá gbọ́ tó bá attack mi, ẹ bèrè àwọn tó ń attack, mélòó ló mọ́nu wọn? Èmi ò mọ̀ o. Ṣe mọ̀ pé I've never mi tí ever wá as a saint. Mo ní tèmi, but èmi ń sọ tòótọ́ fún yín wípé ọkùnrin, obìnrin tí ìyà bá ti ń jẹ lọ́dọ̀ ọkùnrin, àbí obìnrin ọkọ mi, ọkùnrin má fi ìyàwó ẹ̀ lẹ̀ for years, tó bá lọ dókò mi, kò mí pé ó yàrá nù, kò mí wípé olórí burúkú ni, kò mí pé ó ṣàgbèrè. Àwọn feelings kan máa ń wá tí ó máa ń wà beyond control obìnrin gan tí ọkọ ò bá sí bẹ́ẹ̀. Ẹ bá ní mo parọ́, káwọn obìnrin, àwọn kinní yẹn máa wá ní afẹ́fẹ́ yẹn máa wá. Ó ní ọpọlọ obìnrin yẹn gan, obìnrin yẹn gan tiẹ̀ lè má rò ó láyé. Ó lè ti pinnu ní ọkọ ẹ̀ pé tóun máa fi wọlé Ọlọ́run sùn, kọ́kọ́ ò ní ṣẹlẹ̀ láàrin òun àti ọkùnrin míì. Bẹ́ẹ̀ kinní yẹn máa wá tóun gan ò ní lè control ara ẹ̀. Jẹ́ n kọ́kọ́ block ẹni tó pè mí yẹn náà. Mo máa ń sọ fún yín pé kí ẹ má máa pè mí ṣeré lórí ètò yìí, ẹ̀ kí ń gbọ́, ẹ̀ kí ń gbọ́. Ẹ̀ ń kọ́kọ́ block ẹ̀ náà. Mo máa fi report ẹ fún spam gan ni tẹ́ pé láyé ẹ̀ ò ní lè dọ́dọ̀ mi mọ́. Ó máa wá obìnrin yẹn gan kò ní lè control ara ẹ̀. Ìgbà míì ẹ rí pé obìnrin míì wọ́n á ti do tán, á dẹ̀ bẹ̀rẹ̀ sí ní máa sunkún. Àti ọkùnrin yẹn á ti do tán, á dẹ̀ bẹ̀rẹ̀ sí ní máa sunkún nítorí nǹkan tí ò pinnu, nǹkan tí ò fẹ́ ṣe láyé ẹ̀ ni. Gbogbo ìgbà tí kò bá tí dóra wọn yẹn, ọpọlọ ẹ̀ ò ní jí. Kọ́pọlọ ẹ̀ tó ṣí báyìí, wọ́n máa dóra wọn lẹ́ẹ̀kan. Láwa ni, ah, kí lòun ṣe yìí? Kò dẹ̀ ṣe pé wọ́n fògùn mú o. Ṣẹ́rí tí kinní yẹn bá ti wú kọ ọkùnrin, ewu ẹ̀ ní pé kí ọkùnrin má fi ìyàwó ẹ̀ sílẹ̀ àbí kó má fojú ẹ̀ ráre. Tó bá ti jẹ́ the type tó ń fi ìyàwó ẹ̀ sílẹ̀ for a long time, àbí tó jẹ́ the type tó ń fi ojú ìyàwó ẹ̀ ráre, ìyàwó ẹ̀ stand the risk of dídó ọkùnrin míì. Wọ́n máa sọ pé you remove the risk or you minimize the risk. How do you minimize the risk? Or how do, even if you cannot remove the risk, you have to minimize the risk. Kí ni, báwo ló ṣe lè minimize the risk? Ìwọ tó travel for 10 years at least, ó kéré jù, yẹ kó máa lọ sílé lẹ́ẹ̀kan bóyá lọ́dún àbí lẹ́ẹ̀kan lẹ́ẹ̀mejì lọ́dún. Tó o bá tí ì rí ìwé, ensure pé ó kéré jù ẹ ọjọ́ méjì méjì àbí ojoojúmọ́ gan, òun pè ìyàwó ẹ, ẹ jọ ń gbádùn ara yín lórí fóònù, ẹ jọ ń sọ̀rọ̀ ó de, and again òun reassure ẹ from time to time. That is how to minimize the risk, because ibẹ̀ yẹn o ò tí ì take risk away torí o ò tí ì máa rí dáadáa. So láti bó ṣe lè minimize risk nìyẹn. Bẹ́ẹ̀ o ò minimize risk, o ò eradicate risk, o wá sọ wípé ìyàwó ẹ̀ ò ní risk, kò ní risk dídó. Wọ́n máa do, wọ́n máa do, kò sọ́gbọ́n. Ọkàn wa ló flexible jù. Agbára tóbìnrin ní ni agbára àti ṣiṣẹ́, akíkanjú agbára. But when it comes to emotion, obìnrin ló stupid jù. Àwa la wà vulnerable jù. Àwa la jẹ́ baby, la jẹ́ ọmọdé jù. I'm telling you, tí ò bá jẹ́ bẹ́ẹ̀ ni ọkùnrin máa ṣẹ̀, ọkùnrin náà ló tún máa wá tó tún máa tún wá mú ọkàn ẹ balẹ̀. Ṣe bóyá kíyàn sọ pé à èṣù lélẹ́yìí, omi ò fẹ́ ṣù láyé mi mọ́. Irọ́. Ẹ rí ọkùnrin míì á fẹ́ ba yí obìnrin kan jẹ́, ọkùnrin náà lobìnrin tún máa wá tó fún ìpè, á tún máa ní ẹ bá mi wú ọkọ tó dáa, ẹ bá mi wẹ́ni tó máa tọ́jú mi. Ọmọ mélòó ló bí? Ọmọ mẹ́rin ni mo bí, ṣùgbọ́n ẹ bá mi wẹ́ni tó máa tọ́jú mi. Bọ́lọ̀ ń ṣe dá obìnrin nìyẹn. That is why tí mo ṣe ń sọ fún yín pé you do not have any right, nobody has right láti condemn any obìnrin, except of course o ti get to the bottom of the matter, o ti get to the root of the matter, o ti mọ reason, o dẹ̀ ti decide láti take away the risk àbí láti minimize risk àbí reason tí obìnrin yẹn fi ṣe nǹkan tó ṣe. Kémi wá máa ní ẹbí lè ṣe sánsì ẹ àbí kinní kan, kí wọ́n máa ní àwọn olórí burúkú ní aṣẹ́wó kinní kan, mo ṣe máa pè é láṣẹ́wó. 10 years, long time ní láti fobìnrin sílẹ̀. Even a year, long time ní láti fobìnrin sílẹ̀.
Tí àwọn hormones, àwọn sexual hormones tó wà lára tó bá bẹ̀rẹ̀ sí ní ṣiṣẹ́, faithfulness àbí God says I should be faithful for better for worse ò ràn, ẹsẹ̀ Bíbélì ò ràn, ìbẹ̀rù Ọlọ́run nípìnlẹ̀ṣẹ̀ ọgbọ́n kò ràn án. Táwọn hormones yẹn bá bẹ̀rẹ̀, ó dàbí àwọn tó mu cracks. Ṣé cracks náà? Ẹ cracks náà ni àwọn tó ń lo, tó ń mu oríṣiríṣi. Tí kinní yẹn tó bá gùn wọ́n báyìí, wọ́n lè lọ gbé nǹkan ìní wọn kí wọ́n tà kí wọ́n fi mú. So tí àwọn hormones yẹn bá bẹ̀rẹ̀ sí ní ṣiṣẹ́ lára obìnrin, wàláì, kò sí nǹkan kan tó ràn án. Ẹ̀tàn ni. Ìbẹ̀rù Ọlọ́run ní ìpilẹ̀ṣẹ̀ ọgbọ́n. Ẹ lè ṣu ní ẹ má lọ sórí platform ẹ. Ìkan tiẹ̀ ní ìkan tiẹ̀ sọ̀rọ̀ dọ́kọ̀ ní mi, ayé ẹ̀ ò wù mí. Màá kọ̀ wo àwọn ẹlòmíì báyìí, màá wò wọn, màá wòra mi pé, "Ah, Yínká, ó ga ọ, ó ga ọ, ah, ó ga ọ." You understand? Ẹ jẹ́ ká lọ, we have to. Ìgbà míì tá a bá ń sọ̀rọ̀, ẹ má jẹ́ kí ọ̀rọ̀ wa máa kó máa sell wa out, káwọn èèyàn lè mọ level of our education and level of bá ṣe gbọ́n sí. Ẹ jẹ́ kí àwọn èèyàn máa rí nínú ọ̀rọ̀ tá à ń sọ wípé àwọn eléyìí ó wà intelligent. Mo máa ń sọ wípé èèyàn tí ò lẹ́kọ̀ọ́, wọn kì í kọ́ sórí. Attitude ẹ níta ẹ ló máa fi ẹ̀wọ̀n fáwọn èèyàn bóyá o lẹ́kọ̀ọ́ àbó ò lẹ́kọ̀ọ́. Tó bá sọ̀rọ̀ síta, when you open your mouth to talk, nǹkan tó bá sọ ló máa fi ẹ̀wọ̀n bóyá o wà literate àbí illiterate ni ẹ. So stop láti máa ẹ má máa condemn àwọn obìnrin. Tẹ bá rí pé bóyá wọ́n ṣerú nǹkan báyẹn, ẹ lọ tákù kọ̀ọ̀sẹ̀. Ẹ bá àwọn ọkùnrin tí wọ́n ń push àwọn obìnrin. Kò sí obìnrin tó dìtà fóbìnrin tó ti fi ìranù. Tóbìnrin bá fẹ́ lọ́lé ọkọ, wọ́n máa ń pa ọwọ́ àti ẹsẹ̀ wọn mọ́ ni. And the pain tí obìnrin go through láti lóyún kò easy. So kò sí obìnrin tó máa dìídì sọ pé òun fẹ́ wà nínú ilé ọkọ tí wọ́n ti ń look after òun, òun máa fẹ́ nẹsẹ̀ síta láti ṣorí burúkú. Kò sí. Most cases, ẹ jẹ́ ká máa mọ̀ pé àwọn obìnrin míì ní lọ́wọ́ o, àwọn obìnrin míì ní lọ́wọ́, mo mọ̀ o, but majority obìnrin, tẹ́ bá ti push wọn, agbára tí ẹ̀yin ọkùnrin ní láti lè hold on things, àwọn obìnrin ò ní. Ọkùnrin bá tí ọkùnrin kan bá ṣẹlẹ̀ láàárín ọkùnrin àti obìnrin, ọkùnrin á máa rò pé torí pé òun ò lówó lọ́wọ́ ló ṣe ṣe bẹ́ẹ̀, ó fìyà jẹun torí owó, agbèmọ́ra. Ọkùnrin á wá máa tiraka, á fẹ́ máa tiraka láti sọ pé kóun make ẹ̀, òun á wá show ẹ̀. But can I tell you one thing? Tí nǹkan bá ṣẹlẹ̀ sọ́kùnrin sóbìnrin, the next point of contact tóbìnrin máa ń rò ní láti rí ọkùnrin míì. Ó à ní mo sọ fún yín, tí ìyà emotion bá ti ń jẹ obìnrin, the next nǹkan tóbìnrin máa ń rò ní láti rí ọkùnrin míì tó máa gbọ̀nyànù, not about owó, tó máa make her feel like a woman. Kẹ gbọ́ lẹ́nìí, gbogbo ẹ̀yin tẹ mọ obìnrin bàtà, tẹ mọ obìnrin, tẹ mọ emotion, tẹ mọ play pẹ̀lú emotion obìnrin. Tí nǹkan bá ṣe obìnrin, the next thing tó máa ń rò ọ̀pọ̀lọpọ̀ wọn ni pé, "Let me find another man that will cuddle me," especially nígbà tí obìnrin tó ń sunkún tẹ́ ẹ̀ fìyà jẹ nínú ilé. Ẹ rí i pé ìmí ò ní máa tẹ́ bá ti cuddle wọn báyìí, wọ́n máa bú sẹ́kún ni. Ọlọ́run ló mọ nǹkan tó fi sọ́wọ́ yẹn, Ọlọ́run ló mọ bó ṣe ṣe. Wọ́n máa bú sẹ́kún ni. Níbi tó bá sunkún dé, wọ́n wá gbórí lé shoulder obìnrin bíi baby, ọkùnrin bíi baby báyìí. Ẹ̀yin ọkùnrin lẹ máa ń wò pé ẹ ó ń rude sí mi, ẹ tó bá tiẹ̀ lọ, màá lọ tú ẹrù ara mi dì, màá lọ wáṣẹ́ ṣe kí lè lówó lọ́wọ́. Ẹ rí pé every time ni mo máa ń kọrin ẹ̀ fóbìnrin, iṣẹ́, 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 because the next thing tí obìnrin máa máa rò ní pé ọkùnrin míì ni wọ́n need, not kó fún wọn lówó bẹ́ẹ̀ wípé kó cuddle wọn, kó make wọn feel like a woman. Òun ló ṣe máa ń dàbí pé wọ́n máa ń wà vulnerable most of the time. Ìyẹn number one. Ẹ jẹ́ kí n pe Danabit wọlé, màá wá play number two fún yín. Ní tí mò ń sọ, mo mọ̀ o, and mo mọ̀ tí obìnrin bá wà emotionally down, and I know bó ṣe máa ń feel. Mo mọ̀ nǹkan tó máa ń ràn nínú brain wọn, mo mọ̀ nǹkan tó máa ń ràn nínú ẹ̀jẹ̀ wọn, and I'm telling you, ìwọ ọkùnrin,
To copy this tune, press 1.
ẹ try láti máa desist from. Okay, dúró, I'm also a living witness. Ẹ máa desist from pé kẹ́ máa fìyà jẹ àwọn obìnrin yín. Ẹ lọ Danabit, ẹ gbóhùn sókè ní ṣókí torí mo wà ní middle of show. Ẹ yá, ẹ polo, ẹ sọ̀rọ̀ nípa Queen's Estate.
Yes ma, Queen Estate ó ṣe ń ta wàràwàrà wàràwàrà wàràwàrà. So ó ní ká tún rán gbogbo àwọn èèyàn létí nípa Queen Estate. Queen Estate wà ní Lagos Ìbàdàn Expressway ní Ìṣàrà, ó dẹ̀ wà ní express gangan. So bó ṣe wà ní express yẹn, a ní commercial which is ₦3.5 million. Ìyẹn ẹ̀gbẹ́ títì ló wà. Ẹ mọ̀ pé èèyàn tó bá fẹ́ ṣe tó fẹ́ kọ́ hotel, ilé epo, school, so ẹ̀gbẹ́ títì ni ìyẹn la pè ní commercial, which is ₦3.5 million promo price. So ó nìyẹn. Then ti residential, ìyẹn jẹ́ ₦2 million, pé ok, a fẹ́ kọ́lé síbẹ̀ o, a fẹ́ máa gbé bẹ̀, yẹn ní residential promo price ní ₦2 million. And ibẹ̀ yẹn, ibi tílẹ̀ yẹn wà kò jìnnà sí Babcock University, so ó jẹ́ ibi tó dáa gan táwọn èèyàn lè kọ́lé sí tán dẹ̀ lè máa gbé. Ó dẹ̀ wà lẹ́gbẹ̀ẹ́ títì ní Lagos Ìbàdàn Expressway yẹn. So gbogbo àwọn tó bá fẹ́ pè, ẹ lè pe Àǹtí Yínká, kẹ̀dẹ̀ sanwó sí ọ̀dọ̀ Àǹtí Yínká, kò sí wàhálà kankan rárá rárá. But promo yẹn ò ní pẹ́ tán, kò ní pẹ́ tán rárá rárá. So ilẹ̀ yẹn dẹ̀ wà òkè, dry land ní, so gbogbo ẹ̀ ó wà òkè. So Queen Estate la pè é ní Lagos Ìbàdàn Expressway ní Ṣàrà. So kò dẹ̀ jìnnà sí Babcock University. So arọ gbogbo àwọn èèyàn tí ò tí ì rà, torí àwọn èèyàn ti rà gan, arọ gbogbo àwọn èèyàn tí ò tí ì rà kan wá rà. So ibi tó dáa ni. So ká dẹ̀ máa pe Àǹtí Yínká, ká dẹ̀ máa sanwó sí ọ̀dọ̀ Àǹtí Yínká direct. Àwọn tó bá dẹ̀ fẹ́ pè mí náà, ẹ lè pè mí sí +234 70 444, yẹn four mẹ́ta, 33316, +234 70 444 33316. So nọ́mbà mi nìyẹn. Queen Estate ó sì ń ta wàràwàràwàrà. So promo price lásán yẹn, promo yẹn ò dẹ̀ ní pẹ́ tán.
Ẹ ṣe. Now ẹ jẹ́ kí n wá mú ọ̀rọ̀ yẹn lọ sí ọ̀dọ̀ gbogbo ẹ̀yin tẹ́ máa ń suspect. Tó bá ẹ mọ̀ pé mo ti sọ, ẹ jẹ́ kí n tútù sọ. Ìwọ obìnrin tó bá suspect, gbogbo obìnrin tó bá suspect láyé, tó bá ṣọ́ra, gbogbo wọn ni ọkọ ẹ máa padà dó. And the reason tó ṣe máa padà dó ni wípé àsìkò tó bá ti ń suspect ọkùnrin, òun open ojú ẹ̀ sí beauty ọkùnrin, obìnrin tó ń suspect ẹ̀ fún nìyẹn. Tó bá ní ọmọ ọ̀dọ̀, in the moment tó bá ti sọ jáde fún ọkọ ẹ pé, "Kí ló ń ṣe pẹ̀lú ọmọ ọ̀dọ̀ mi? Kí ló ń wò fún?" Ọkùnrin yẹn máa padà dó ọmọ ọ̀dọ̀ yẹn. O mọ reason? Because a máa wò pé kó o tó ẹ, ok, jẹ́ kí n sọ báyìí, ẹni tó bá ti sọ pé ọkọ ẹ̀ ń dó àbó òun suspect ọkọ ẹ̀, kó mọ̀ pé òun recommend ẹ̀ fún ọkọ ẹ̀ ní láti dó. Suspicion, recommendation ló jẹ́ fọkùnrin. Tó bá ti ń suspect wípé, ah, òun dó lágbájá, ó ti recommend obìnrin yẹn fún ọkùnrin yẹn. Wá lọ kọ sílẹ̀, tí ò bá dó obìnrin yẹn, ara ẹ̀ ò ní balẹ̀. Torí the moment tó bá ti sọ bẹ́ẹ̀ báyìí, ọ̀pọ̀lọpọ̀ ìgbà tó bá sọ fọ́kùnrin pé ó ń dó lágbájá, tí ọkùnrin bá sọ pé, "Lágbájá wo ló tiẹ̀ ní mò ń dó?" Bá ní ọmọ yẹn, tí ọkùnrin bá wá fẹ́ padà wá access ọmọ yẹn, wọ́n fẹ́ access ẹ̀ ní access pé àbẹ́ ẹ̀ máa rí ìyàwó mi, ìyàwó mi máa ó máa belittle mi kẹ̀, ìyàwó mi máa stupid kẹ̀. Ẹ wo bóyá ẹni tó sọ fún pé, ẹni tó sọ fọ́kọ ẹ pé ó ń dó, á wá wò pé ìyàwó mi máa stupid kẹ̀, báwo ni ìyá ìbejì ṣe máa sọ pé mò ń dó Rónkẹ́? Soríjọ́ tó bá rí Rónkẹ́ yẹn níwájú ọlọ́ àtìyàn ọkùnrin yẹn o, ó fẹ́ wo Rónkẹ́ níwò àbùkù ni o, wípé à àbẹ́ ẹ̀ máa ríru Rónkẹ́ yẹn, Rónkẹ́ ọmọ ìyá ológì, ó ní ìyá ìbejì sọ pé mò ń do. Ìwò tó fẹ́ ro Rónkẹ́, ìwò ọmọ ìyá ológì, ìwò pé ó fẹ́ fi ojú tẹ́ńbẹ́lẹ́kù Rónkẹ́, pé kó fẹ́ yẹ̀yẹ́ Rónkẹ́ pé, ah, ìyàwó mi ní mò ń do Rónkẹ́, ẹ̀ bá rí Rónkẹ́ náà tí Rónkẹ́ bá kọjá níwájú ẹ̀. Ìwò tó ti ní lọ́kàn láti wo Rónkẹ́ nìyẹn. Ṣùgbọ́n at the end of the day, wàláì, ó máa wo Rónkẹ́, ó máa wò, á wá rí ọ̀nà kan tí Rónkẹ́ fi dá. Ìwò àbùkù ló fẹ́ wo Rónkẹ́ tẹ́lẹ̀, ṣùgbọ́n ó lè jẹ́ pé time yẹn ni Rónkẹ́ ṣẹ̀ṣẹ̀ pọ́n ìdí ẹ̀ tán lábárídìí Rónkẹ́. Ó lè jẹ́ time yẹn Rónkẹ́ kò ṣe mistake, ọyàn Rónkẹ́ kò jáde, ló wá rí bí orí ọyàn Rónkẹ́ ṣe pọ́n. Ṣe mọ̀ kó fẹ́ wo Rónkẹ́ níwò pé àbẹ́ ẹ̀ máa rí ọmọ onídọ̀tí tíyàwó mi ní mò ń fẹ́ yìí, wàá rí pé ó máa padà dó Rónkẹ́, torí á wá wo Rónkẹ́ fínífíní, á wá bẹ̀rẹ̀ sí ní máa rí àwọn oore tó wà lára Rónkẹ́. Tí ò bá wá dó Rónkẹ́, kò ní padà lẹ́yìn Rónkẹ́. Ẹ jẹ́ kí n play voice note yìí fún yín.
Oh. Ẹ máa gbọ́ o.
Eco program. I pray that God will keep helping you to tread on the right path.
Àmín.
Mo ṣe wo program kan lórí Facebook nsìn that has to do with ìyàwó instinct. Yes, that's the word. Something happened to me. Yeah, happened to me like a month ago now. Though èmi àti ìyàwó mi a jọ gbé papọ̀. She's working with Oyo State government. So I'm in Lagos with two of her kids, and she's there in Oyo State with two of her kids. We have four, by the grace of God. So, and supervisor mi lọ́fíìsì, we are so close. Láti bá wà nílé, ó máa pè. Tó bá dẹ̀ pè, I talk audibly, tóun náà máa gbọ́ mi tó bá wà, bó jẹ́ inú yàrá ló wà, bó jẹ́ bedroom, bó jẹ́ inú ẹ̀, bó jẹ́ kitchen, that we are talking.
Ẹ máa gbọ́ o.
So the last time she called, that we spoke for like 11 hours. After that time, ìyàwó mi lọ báyàn kan tó close mọ́ mi pé òun mọ̀ nǹkan tó ń ṣẹlẹ̀ láàárín ọkọ wọn àti supervisor. Bẹ́ẹ̀ ni èyí sọ fún mi, mo ní kò sí nǹkan tó ń ṣẹlẹ̀. We are good. We are not dating. We are not. If we are dating, I wouldn't have been so foolish to show it. We are not dating her. Àtìgbà yẹn, that was a day mo wá múra tán kí n máa lọ, kí n máa jáde lọ, kí n máa lọ bí iṣẹ́. I think that day was a public holiday, so I didn't go early. Bó ṣe bá mi lọ́nà nìyẹn, jokingly, pé àmì ò ní lọ léni o, kò síbi tó ń lọ. You have to tell me what is going on between you and your supervisor. Ah, just a week ago, before that day tó béèrè lọ́wọ́ mi yẹn, I was going out and you said you want to follow me to Oshodi. Mo ní okay, let's go together. And I called her pé ẹni yìí ti fẹ́ meet ẹ.
Ó pe supervisor.
So if I'm dating her, will I take you? Ó wá ní ẹ pé ṣé ó eventually meet òun, pé ó mọ̀ mọ̀ má fẹ́ meet òun that day because ó ti mọ nǹkan tó wà mind ẹ̀, pé òun gangan fẹ́ date mi, òun gangan fẹ́ ṣe kinní kan. Mo ní no, this is far from the truth. But she insisted. So after that, a jọ lọ ibì kan so to say hi to some of our families, and something went wrong there which got me angry. So ìgbà tí mo délé, for days I was just to myself, and she was forced to go and report the issue to my pastor. So my pastor came home, came to my house on Sunday morning, mi ò lọ church. So began to talk after everything. Bó ti ṣe gbé Bible lọ sórí bookshelf, just brought my Bible,
Ó gbé Bible fọkọ pé kó máa fi búra.
drop the Bible on the floor, because of making Bible yẹn búra sí tí ò bá sí nǹkan tó ń ṣẹlẹ̀ láàárín mi àti supervisor. Mo ní ah, but kíní yìí a ti sọ nínú ilé tí mo ní kò sí nǹkan kan, ó tún gbé wá, ó tún wá sọ, mo kàn rẹ́rìn. But thereafter mo wá búra yẹn, mo búra tó wá tún ní pé kán gba fóònù mi, kán check ẹ̀, kán jẹ́ kán check pé kí n mú fóònù mi wá ká check ẹ̀, kán wo àwọn kan tó wà ń bẹ̀. Mo wá rẹ́rìn-ín because at that point in time, I think nǹkan tí mo need most is to be quiet, not to do anything stupid. Mo wá rẹ́rìn-ín. So the pastor himself, stylishly, at least, handle that. So era yẹn lọ láti gbà yẹn.
Ẹ gbọ́ nǹkan tó ṣẹlẹ̀ láti gbà yẹn.
I've been making a move towards her.
Towards the supervisor.
In fact, just yesterday, I bought her a top of 10,000 naira that I took to the office.
Ṣẹ gbọ́? Ṣẹ gbọ́? Ṣẹ gbọ́?
I bought her a top of 10,000 naira, which I took to the office. Tí mo lọ fún. I've been making moves. I've been seeing reasons why I should date her since then. So please, and initially kò sí intention Kò sí anything. And she too, she does not have such, because ọkùnrin ni mí, tó bá make a move sí mi, màá mọ̀ pé okay o, she's making a move. Yes, a lot of women now, my kind of job exposes me to women a lot, and it's very common. It's a common thing tí mo understand the trend yẹn tó bá make a move no. So since then I've been making move.
Ẹni tó o bá ti ní instinct ẹ, àbí o lọ sọ wípé òun suspect, o wá take it up pẹ̀lú ọkọ ẹ, indirect recommendation ni. Òun recommend obìnrin yẹn fún ọkọ ẹ ni. Tó bá ti lè lọ jà lórí ẹ̀ pé òun fẹ́ lágbájá, òun ṣe kíní kan, indirect recommendation ló ń ṣe, indirect introduction ló ń ṣe fún ọkọ, torí wípé o ti fún ọkọ yẹn ní cause láti wò ó pé ọmọbìnrin yẹn ní àwọn qualities tí ọkọ yẹn láti tó, because ìwọ ló mọ ọkọ ẹ, o dẹ̀ ti mọ spec ọkọ ẹ. So ẹni tó bá ti lè sọ fún ọkọ ẹ pé ó date, o ti agree pé spec ọkọ ẹ ni, o ti agree pé spec ọkọ ẹ ni. So indirect recommendation ló ń ṣe fún ọkùnrin. Tó o bá ti lè pick on a woman pé ọkọ ẹ ń date ẹ o, ó dẹ̀ ń di wàhálà, ẹ dẹ̀ fi ń jà, o ti recommend obìnrin yẹn fọ́kọ. Ọkùnrin dẹ̀ ti mọ̀ pé yes, ọmọ yìí mọ̀ ọmọ ẹ̀, ọmọ yìí ó mọ̀ mí dáadáa, ó dẹ̀ mọ̀ pé spec mi lobìnrin yìí. A wá bẹ̀rẹ̀ sí ní tọpinpin pé kí ni lágbájá, ah, spec mi ni, threat ló máa jẹ́ fún. Nítorí ẹ̀, tó bá tiẹ̀ ń suspect àbí tó mọ̀, tó bá ti sọ lóní wọ́rọ́wọ́ tí ò ṣe pé kíní bẹ́ẹ̀, tí ọkùnrin bá ti rí wípé ẹni tí ọkùnrin bá rí wípé threat ló jẹ́ fún ẹ, wípé threat ló jẹ́ fún ẹ, tó dẹ̀ rí wípé òun sọ pé ó ń fẹ́, ó ń fẹ́, ó máa recommend ẹ̀ fún ẹ. Ó dẹ̀ tí ò bá dẹ̀, I mean, ó ti recommend ẹ̀ fún, tí ò bá dẹ̀ do, kò ní dẹ̀yìn lẹ́yìn ẹ̀. Tí ò bá do irú obìnrin bẹ́ẹ̀, kò ní dẹ̀yìn lẹ́yìn ẹ̀. So ẹ̀yin obìnrin, mi ì sọ pé kéèyàn má jowú o, mi ì sọ pé kéèyàn má sọ pé kíní o, but àwọn nǹkan kan wà tó jẹ́ wípé tá a bá mo mọ nǹkan tí màá ṣe fún ẹ. Àwọn ọkùnrin kan wà tẹ́ pé tá a bá wà careful, a máa ma fi lose, a máa ma fi cause wàhálà nínú ilé. A dẹ̀ máa fúnra wa dẹ̀ la máa máa push àwọn ọkùnrin wa pé kí wọ́n máa ṣe indirectly, a dẹ̀ ní mọ̀. Ẹ gbọ́ tó máa sọ pé ẹni tó máa ó dàbí obìnrin tóbìnrin ọjọ́ tí obìnrin bá ti mọ girlfriend tó ń date, tó dẹ̀ ń kọ̀ sí ìjánu lé, obìnrin yẹn ò ní máì kó lọ lẹ́lòmíì ta, but that particular lady kò ní fẹ́ kó fẹ́, kò ní fẹ́ kó fẹ́. Mi ìfẹ́ kétò ìpẹ́ rárá torí mò ń gẹ́gẹ́ bí mo ṣe sọ, mò ń lọ síbi movie premiere kan lénìí, àpèjẹ. Gbogbo yín ẹ lè pe Dàpọ̀ sórí 07724380031. Ẹ̀yin tẹ́ bá sì fẹ́ ra ticket, wọ́n ní £50 ní. 0772424380031, 07724380031. Gbogbo ẹ̀yin tẹ́ bá fẹ́ ra àpèjẹ ticket, mo máa wà níbi movie premiere yẹn lálẹ́, so ẹ pé Dàpọ̀ sí orí nọ́mbà yẹn láti book ticket sí yín. Bóyá ẹ̀yin tẹ́ bá find it difficult láti tẹ́ bá find it difficult láti ẹ̀yin tẹ́ bá find it difficult láti rà lórí Eventbrite, ṣé Eventbrite ni àbí Eventbrite, mi mọ̀, mo ṣàmọ̀ pé wọ́n ń ta online, so ẹ pé Dàpọ̀ sórí nọ́mbà yẹn. Hello?
Hello ma.
Ṣé mọ̀ pé mo ní mo máa lo voice note yín?
Bẹ́ẹ̀ni.
Ṣé kí ló wá mú yín tẹ́ fi wá ń tẹ̀lé supervisor yín? Ṣé nítorí n tí ìyàwó yín ṣe, bó ṣe ń press yín pé ń fẹ́ ẹ, wá kúkú wò pé ẹ kúkú ṣe ó lẹ̀ ń ṣe, àbí kí ló mú yín tẹ́ fi wá lọ ń tẹ̀lé?
Ẹ nǹkan tó wá ṣẹlẹ̀ ni wípé bó ṣe sọ̀rọ̀ yẹn, láti ibẹ̀ yẹn wá ní mind mi ti ń wò wípé ṣé òótọ́ ni wípé ó ní àpéṣe mi ò rí wípé òun fún ara ẹ̀ gan fẹ́ràn mi ni, òun fún ara ẹ̀ gan fẹ́ràn mi, pé ó wà up to something. So mo wá fẹ́ wò pé jẹ́ kí n fún ní try, àbí ó wà, mo wá ní kò wà up to anything, ó ní wà up to something. Mo ní kò wà up to anything, ó ní wà up to something.
Wo ló tiẹ̀ tún lead ọkọ ẹ̀?
Wọ́n on my own pé jẹ́ kí n wá confirm bí ó wà up to something lóòótọ́. From there, ọkàn mi ṣe bẹ̀rẹ̀ sí ní develop interest yẹn tí mo dẹ̀ bẹ̀rẹ̀ sí ní make move.
Òun dẹ̀ wá gbà fún yín.
Ṣé ìgbà tí ó gbà fún yín yẹn, ṣẹ́yìn náà wá rí i pé ó wà up to something lóòótọ́, àbí kò wà, kò tiẹ̀ ever rò ó?
Òun ò tiẹ̀ tí gbà fún mi, but nítorí ìgbésẹ̀ yẹn tí mo ti bẹ̀rẹ̀ sí ní gbé yẹn, mo mọ̀ pé nígbà tó bá fi máa yá, ó máa jọwọ́ lẹ̀.
Meanwhile, kò tiẹ̀ tí gbà fún yín, that means pé kò tiẹ̀ wà up to anything.
But ìgbésẹ̀ yẹn tí mo bẹ́ẹ̀ Kò wà up to anything.
Lọ́rọ̀ kan ṣá, ìyàwó yín ló lead yín to that kind of thing.
Àwọn Bẹ́ẹ̀ ni, òun ló lead me to it.
Tẹ́ ẹ̀ bá wá do báyìí, ẹ̀ wá ní dẹ̀yìn lẹ́yìn ẹ̀.
Bẹ́ẹ̀ ni, bó ṣe wá rí gan nìyẹn.
Ah ah, ẹ mà tún rí aṣọ mi mà ní ẹni bó ṣe rí gan nìyẹn.
Bó ṣe rí gan nìyẹn, because bí state tó wà ní mind mi ń sìn, each time tí n bá ti rí, mo kàn máa envisage ẹ̀ pé, ah, mo gbúdọ̀ ṣe kinní yìí, mo gbúdọ̀ ṣe kinní yìí.
Ẹ̀yin ò dẹ̀ rò tẹ́lẹ̀?
Mi ò rò tẹ́lẹ̀. Before man and God, níwájú Ọlọ́run àtẹ̀yàn, mi ò rò tẹ́lẹ̀.
Bọ̀ kí ló wá mẹ́yìn? Ṣé ìgbà tíyàwó yín sọ fún yín, ṣé yín fi pé ó ń recommend ẹ̀ fún yín ni, àbí ó ti mọ̀ pé spec yín ni, àbí kí lẹ̀yin wá rò tẹ́kú wá fò pé kẹ́ make move?
Ẹ èmi believe pé nítorí pé èmi make mistake nígbà kan tí ò sí around, tó dẹ̀ dé, tí mo dẹ̀ sọ fún, tí mo dẹ̀ bẹ̀ pé kó má bínú, wípé sọmọ pé being alone náà for 3-4 months kó tó di pé ó máa wá, ara ò kì í ṣòkúta náà. So mo ṣàmú ẹ̀hẹ́n.
Okay, there you go. Okay, tó bá jẹ́ pé ẹ̀yin lẹ́yìn wá fi ìyàwó sílẹ̀ fún 4-5 months, tó wá lọ make irú move tí ẹ̀yin make yẹn, tó wá bí ẹ̀yin ìjẹ́ máa gbẹ̀bẹ̀?
Àmọ́ gbẹ̀bẹ̀, màá gbẹ̀bẹ̀ ọ̀tún yìí, mo sọ kíkọ mistake mi ni.
So kí lẹ̀yin wá rí sọ fún àwọn ọkùnrin tó máa ń fi obìnrin lẹ̀ for years, tóbìnrin wọn wá tasẹ̀ gàrẹ̀?
Ah, wẹ́ fífílẹ̀ yẹn pé sóríṣiríṣi fífílẹ̀ tèmi àti ẹ̀, iṣẹ́ tó choose láti ṣe ló gbé kúrò níbi tí mo wà.
Bóyá tó ṣiṣẹ́, bóyá tíṣẹ́ gbé lọ, tó gbé ọkùnrin lọ for years, àbí tọkùnrin travel out, tó ti bímọ, tó wá filẹ̀, bóyá ó ń lọ sí 10, 5 years, kí lẹ máa rí sí tóbìnrin bá tasẹ̀ gẹ̀rẹ̀?
Ah, tó bá ta ṣàgẹ̀rẹ̀, ara òkè ṣòkúta, wọ́n máa ní sùúrù ni o. Wọ́n á rántí ìfẹ́ àkọ́kọ́ náà ni o. Wọ́n á rántí ìfẹ́ àkọ́kọ́ ni, because kò kí ń wù most of them tó ń ṣe kinní yẹn láti ṣe o. Nígbà tí pressure bá pọ̀ jù, tí pressure yẹn bá pọ̀ jù, tí ò dẹ̀ sí ọ̀nà àbáyọ, wọ́n á ṣe é. So àwọn ọkùnrin bẹ́ẹ̀ yẹn, wọ́n máa ní sùúrù ni, wọ́n á rántí ìfẹ́ àkọ́kọ́, wọ́n á dẹ̀ dáríjì. Ó máa ń nira láti dáríjì torí ọkùnrin máa ń jowú ju obìnrin lọ, but mo fi ní kí wọ́n máa rántí ìfẹ́ àkọ́kọ́.
So ẹ fi pé ṣẹ́yìn náà wá buy into nǹkan tí mo sọ pé first recommendation, yes, a ní nǹkan tá à ń pè ní first ní recommendation, ní first recommendation ní mental health, a ní a ní referral, a ní first recommendation.
Yes. Yes.
So ẹ fi pé first recommendation ni tí obìnrin bá accuse ọkọ pé òun suspect pé ó ń ṣe nǹkan pẹ̀lú obìnrin, ṣé ẹ fi pé ìyàwó yẹn gan ló ń recommend obìnrin yẹn indirectly fún ọkọ ẹ̀?
Indirectly, òun ló ń recommend ẹ̀, because sincerely speaking, in my own condition, mi ò nọ́ọ̀sì ẹ̀ rí. Mi ò nọ́ọ̀sì ẹ̀ rí. But bó ṣe sọ yẹn, èmi wá fẹ́ confirm bóyá òótọ́ ni, mo ṣe bẹ̀rẹ̀ sí ní take step nìyẹn. So òun ló recommend ẹ̀.
Ó ga ọ, ẹ ṣé gan.
All right ma.
Yeah. Ẹ jẹ́ kí n gba one or two calls kí n tó máa lọ. The number to call is +44 7404851234. Tó bá second nǹkan tí mo sọ, +44 7404851234. Mo tún ń gbé topic kan àgbàyanu. Mo fẹ́ ṣe matchmaking all married men. Married men tó bá mọ̀ pé okó ẹ̀ ò ṣiṣẹ́ mọ́ nlé, tó nídìí pé o fẹ́ rí ní okó ẹ̀, mo fẹ́ ẹni tí ó bá mọ̀ pé òun ò lè bá mi rìn nínú ìrìn àjò yìí, tí iṣẹ́ mi bá ń bí nínú, má wà lórí show mi ò tí bá máa ṣe show yẹn, torí mo máa ṣe for all married men tó kó wọn ti kú nílé, tí okó wọn nídìí kíní renewal, recharge. Máa ṣe matchmaking for all married men. Mo fẹ́ fa wèrè lọ́yàn. All married men, matchmaking for all married men. Máa ṣe live mi ní sometimes máa ṣe fún yín, but mo máa ṣe, ẹ watch out. The number to call is +44 7404851234. Ẹ kàn jẹ́ kí n gba two calls kí n tó máa lọ. Okay.
+44, yẹ wọ́n ti pin ẹ̀ síbẹ̀, 7404851234. Just two calls before kí n tó máa lọ. Ẹ má dẹ̀ gbàgbé, gbogbo èyí tẹ́ bá lọ sẹ́kọ̀ọ́ fún summer, Alubarika Apartment, ẹ má gbàgbé láti visit wọn, number 15 Baálẹ̀ Ṣekoni Street, Ajao Estate, and number wọn ní 09025252461, 09025252461. Lóòótọ́ ni mo máa ṣe matchmaking for all married men. Mo máa ṣe lórí ìkànnì. Èmi ṣáà ni mo ní platform mi. Ẹni married men tó bá lè láyà ni kó gborí wọlé. À lè máa ẹ mọ̀ pé mo máa interview yín kí tó ṣe pé kíní o. So the number to call is +44 7404851234. Ń bọ̀ náà.
Hello, àǹtí Yínká, ẹ káàsán, ẹ kújọ́ mẹ́ta o.
N fẹ́ play ẹ̀ síta.
Ṣé program yín, àwa ń gbádùn ẹ̀ o. Mo dẹ̀ ń enjoy ẹ̀ bí mo máa ṣe ń gbọ́ program yín yẹn. Èmi ń enjoy ẹ̀ gidi gan. Ṣé láwọn tó ní wọ́n ń da ilé wọn yẹn rú? Àwọn kan lọ tún ilé wọn tò. Àwọn tí wọ́n ní àwọn ń gbọ́ program yín yẹn tán ní wọ́n ń da ilé àwọn rú. Kán lọ tún ilé wọn tò, wọ́n ní kán lọ yẹ ara wọn wò. Program yìí èmi like, èmi dẹ̀ máa ń enjoy ẹ̀.
Àwọn tó fún òótọ́ ni wọn fún òótọ́ ni.
Ṣé gbọ́ mi? Ṣé rí madam tó sọ̀rọ̀ tán lẹ́ẹ̀kan yẹn tó ń sunkún pé ọmọ òun, ọmọ oṣù 2 nìkan kan, pé òun máa na ẹsẹ̀ síta. Mi ò rí obìnrin yẹn blame.
Hello.
Ah, wọ́n ti Yínká.
Ma.
Ẹ káàsán.
Ẹ káàsán, ìyá mi.
Àǹtí Yínká.
Ma.
Ah, ayé mi, mo dúpẹ́, ẹ wò, mo dúpẹ́ lọ́dọ̀ náà pé mo rí yín pè lónìí.
Ah ah, kí ló dé?
Nàìjíríà ni mo ti ń pè yín. Mo ti ń wá nọ́mbà yín tipẹ́tipẹ́. Mo ti ń wá mi ṣe máa pè yín ni. Hello ma.
Hello, mo ń gbọ́.
Ṣé ń gbọ́ mi mà?
Mo ń gbọ́, mo wà live.
Ẹ̀hẹ́n, Nàìjíríà ni mo ti ń pè yín sẹ́. Nàìjíríà ni mo ti ń pè yín.
Mo ń gbọ́, ẹ máa continue.
Hello ma.
Kí lẹ fẹ́ sọ? Nàìjíríà lẹ ti pè, mo ń gbọ́ yín.
Ẹ̀hẹ́n, ẹ jọ̀ọ́ mà, mo fẹ́ bẹ̀ yín fún nǹkan kan ni o. Mo fẹ́ kẹ́ bá mi wá ọkọ. Mo máa ń gbọ́ prógàmù yín dáadáa, ṣùgbọ́n mo ti kúrò nílé ọkọ mi nítorí pé wàhálà yẹn ti pọ̀ jù. Ẹ̀mí mi ti fẹ́ bọ́. Nígbà tí wàhálà yẹn gan pọ̀, ìjọba ló ní pé kí n yàgò fún wọn.
Kí lẹ wá ń wọkọ̀ míì fún?
Gbogbo ilé tí gbogbo wà lọ́wọ́ ẹ̀.
Ẹ ṣe kọ́kọ́ lọ kọ Ẹ ṣe kọ́kọ́ lọ kọjú mọ́ṣẹ́ yín ná. Hello.
Aziz Yinka.
Yes o, ẹ sáré sọ̀rọ̀.
Hello ma.
Sá.
Ẹ káàsán ma.
Mo ń gbádùn yín.
Yes ma. Orí program yìí náà ni mo wà ní mo fi kíra ìpín pé ma.
Ok.
Hello.
Hello, mo ń gbádùn yín.
Yes ma. Mo really wà concerned lórí program yìí ni ma.
Ok.
Mo really appreciate the program yẹn. Ẹ jọ̀ọ́ ma, mo fẹ́ èmi fúnra mi ní ọ̀rọ̀ kan tí mo fẹ́ discuss pẹ̀lú yín. But mi ò wá mọ̀ bí mo ṣe lè rí sí.
Voice note.
Hello ma.
Voice note ni.
Voice note mi ní nọ́mbà yín tí mo fi lè get voice note yín ma.
Nọ́mbà mi náà lẹ pè sí yìí. Bí nọ́mbà mi náà lẹ pè sí yìí.
Mi ò rí blame rárá àti rárá. Ìyẹn ṣe máa wà lábẹ́ ọkọ tọkọ ò ní súnmọ́ yàn. Ìyẹn ṣe máa wà lábẹ́ ọkùnrin tọkùnrin ò ní súnmọ́ yàn, tó máa fún yàn ní time, tó máa fún yàn ní ọjọ́. Irú obìnrin báyẹn máa bọ́ síta, ó máa wá ojú tuntun míì tó dúró dáa. Ó máa wá àwọn tó ní gbòòlà tó dúró re, ó máa wá àwọn kan. Torí bóbi má sì lè bọ́ síta tán àti mú padà wọlé, ó máa nira, ó máa difficult. Ṣé ẹ ti ń gbọ́ mi wá? Èmi tí mo ń bá yín sọ̀rọ̀ ẹ̀, Ọlọ́run má jẹ́ kí ọmọ mi ó korú àdánwò ọkọ tí mo fẹ́. Kọ́mọ Ọlọ́run má jẹ́ ọmọ mi ó korú àdánwò ẹ̀ lọ́kọ. Kọ́lọ́run má jẹ́ ọmọ mi obìnrin kó má jẹ́ ó pàdé irú bàbá wọn, má jẹ́ ó pàdé wọn ní ọkọ. Ẹni tí èmi ń fẹ́ ní tèmi, kó ṣe èèyàn gidi.
Má ṣe o.
Àwọn obìnrin míì ń rí o, Ọlọ́run. Ah.
Hello, hello, ẹ má bínú, credit mi tán ni.
Ok.
Ẹ jọ̀ọ́. Yes ma. Mo máa ń gbọ́ pé ètò yín dáadáa. Tí má ti gbọ́ báyìí ṣe lọkàn mi máa ń balẹ̀. Ṣùgbọ́n mi lè rojọ́ síta nítorí pé kí ni àti bí 2018 tó ti fẹ́ sọ mí sílẹ̀ látòrí òkè kẹta, òun ni mo ti dá wà. Mi ò dẹ̀ léèyàn kankan láti ìgbà yẹn. Inú ibi tí mo ti ń ṣiṣẹ́ náà ni mò ń
À sọ̀rọ̀ later. À sọ̀rọ̀ later. Hello.
Láti ní ká ẹ káàsán mà.
Ẹ káàsán. Nǹkan nọ́mbà obìnrin yẹn sílẹ̀.
Ẹ rà mà. Mo program yín sì ni mo ní kí n kí ẹ kú iṣẹ́ o.
Ẹ ṣé, ìyá mi.
Ǹjẹ́ àbọ̀ tí ń pè mà?
Ẹ ṣé gan.
Ẹ ṣe láwọn bùkún yín là fún yín mọ́ náà lẹ́jọ́ o.
Àmín.
Ẹ ṣe àmọ́ ní kí yín náà ni.
Ẹ ṣeun gan. Hello.
Hello.
Ìyá mi.
Hello mà, mo ti sọ nǹkan tí mo fẹ́.
Ọkọ lẹ fẹ́ àbí?
Nǹkan tí mo fẹ́ nìyẹn.
Ok. Ṣe ti rí pé ibi táwọn obìnrin wà vulnerable sí, ọkọ máa fi wà ìyà jẹ wá, àtún máa wá ọkọ míì. Àná àwọn ọkùnrin tó dẹ̀ dá dẹ̀ wà. Ẹ̀yin obìnrin, ẹ má máa give up. Àwọn ọkùnrin tó dá wà, àwọn ọkùnrin tó dá wà, àwọn ọkùnrin tó dá wà, ṣùgbọ́n ó láti lè ní justification, ó láti mọ̀, ó láti jẹ́ pé ọkùnrin yẹn ló ṣẹ̀ ẹ́ kó tó wọ́kùnrin tó dáa. Hello.
Hello, ẹ káàsán mà.
Ẹ káàsán.
Ẹ jọ̀ọ́ àǹtí nǹkan ní ìmọ̀ òun enjoy program yẹn gan gidi, ọkùnrin ni mí. Tójú mi rí tí mo ti rí tójú mi rí nípa marriage ó ti pọ̀ jù. I'm single guy, 43 year old. Ẹ̀sìn tẹ́lẹ̀ ìbámu rí ẹni.
Ìyàwó yín ńkọ́?
Ó ti tóbi dáadáa.
Ìyàwó yín ńkọ́?
Mo ti divorce láti a ti divorce láti a ti separate láti two thousand and.
Kí ló ṣẹlẹ̀? Kí ló ṣe? Tẹ má sọ pé torí mo ní mò ń wá married man tó fẹ́ wá ṣe matchmaking o. Kí ló ṣe? Kí ni ìyàwó yín ṣe?
Ìyàwó mi ìṣe kankan fún náà ṣe akọni sí ìjọba sáńdì nígbà tó fi ń pé marriage yẹn go láti fún a month nǹkan ìyá ẹ̀ ní ìyá ẹ̀ ń wó lówó tó máa fẹ́ after the wedding tán. Wọ́n ti ẹ̀jẹ̀ kó lóṣù kan lè mi.
One month.
After wedding.
Ó ga o.
Akọni sí ìjọba sáńdì pé lóun fẹ́ lọ ilé àwọn ènìyàn mọ̀ sí pé ó wá mọ́ láti gbà yẹn lọ. Àbí kó má yàrá pé mo tẹ̀ sí bẹ̀ wọ́n náà kàn pé kí n síbẹ̀ náà láti 2015, I won't lie to you.
It is well. Okay. Láti 2015.
Kò ń ṣe èèyàn gidi rárá àti rárá. Ẹni tí èmi fẹ́ kì í ṣe èèyàn gidi. Ẹ wò mí, àǹtí Yínká. Èmi tí mò ń bá yín sọ̀rọ̀ láti 2000.
Ẹ jẹ́ n gbọ́, mo fẹ́ gbọ́ gbádùn kìíní yìí. Hello.
2018 ni mo ti súnmọ́ ọkùnrin. Láti 2018 mo ti súnmọ́ ọkùnrin.
Hello.
Hello, màá kọ́ tì í, ẹ má bínú. Ẹ jẹ́ rárá mi wá.
Hello. Mi ì ṣe matchmaking show.
Hello, ẹ káàsán àti Yínká.
Ẹ káàsán. Ẹ káàsán.
Ẹ kú ètò, ẹ kú ètò sọ.
Yeah. Mo ń gbádùn yín.
Ẹ jọ̀ọ́, married man ni mo kàn nídìí matchmaking.
Mi ì tí ì ṣe show yẹn lé ni mo ti sọ fún yín. Tí n bá fẹ́ ṣe, màá announce ẹ̀. Ẹ má worry. Hello.
Hello, ẹ
Ẹ káàsán. Ẹ káàsán.
Ẹ jọ̀ọ́ máa ti ń ká Olúwa ṣeun, láti 2019 mo ti ń wá yín láti bá yín sọ̀rọ̀ mà.
Ẹ dẹ̀ ti rí mi báyìí.
Yes, èmi ní Mr. Yomi send nǹkan kan sí through yín, ṣe rántí mi?
Mi ì rántí. Ẹ ṣèbí mo dẹ̀ ti set mo ti settle yín náà.
Mr. Yomi Bẹ́ẹ̀ ni mà, but ó ní nǹkan tí mo fẹ́ bá yín sọ on live ma, please ma.
Ẹ fẹ́ bá mi sọ live?
Ẹ jọ̀ọ́ ẹ, yes, on this program ma.
Okay.
Ẹ jọ̀ọ́, bí mo ṣe wà, mo ti lost sight mi through robbers attack. So and ìyàwó mi ti fi mí lẹ̀, ó dẹ̀ ti kó gbogbo àwọn ọmọ lọ, but àwọn ọmọ mi máa ń wá lẹ́ẹ̀kọ̀ọ̀kan láti wá yọjú sí mi. So being lonely yẹn, ó ń mo máa ń gbọ́ ohùn, mo máa ń gbọ́ ohùn nílé pé kí n para mi.
Mo ti sọ fún yín wípé ohun tẹ́ ń gbọ́ yẹn, auditory hallucination ni. Ọlọ́run má jẹ́ kárí. Ṣe bí ẹ ti send voice note sí mi, ẹlẹ́ ń gbọ́ ohùn kó máa ń sọ fún yín pé kẹ́ para yín.
Yes.
Mo sọ fún yín pé mental situation ni, hallucination pé kẹ́ para. Ok, ẹ máa sọ̀rọ̀ yín lọ, ẹ má worry.
Ok ma, ẹ so gbogbo àti mo dẹ̀ lọ hospital mi, mo Yaba ò jìnnà síbi tí mo ń gbé ń bí báyìí. So wọ́n ní mi ní mental problem, pé depression and loneliness ló ń ṣe mí.
Kí wá ní depression?
Pé kí n máa try kí n máa wọ̀. Ẹ nǹkan tí mo wá ń sìn pé ẹ jọ̀ọ́, mo nídìí ẹni tí ó bá lè fẹ́ mi with my predicament. I don't want pity love o. Tó lè mi ojú mi ló lost, I'm more mentally okay ni, but so I don't want to be lonely again. Ẹ jọ̀ọ́, please. Ẹ jọ̀ọ́.
Iṣẹ́ wo lẹ bọ́? Ẹ sọ fún mi Ẹ sọ fún mi pé ẹ lè ṣiṣẹ́ náà.
Tó bá lè accept me. Ma? A dry cleaning job mo ń ṣe for now. I'm a civil engineer before I lost my sight. I'm into building and road infrastructure. Àwa la kọ́ Lekki toll gate bẹ́ẹ̀.
Ẹ ok, wá ń wáyàwó sí.
So
Ọmọ ọdún mélòó lẹni tó ń wáyàwó ẹ?
I will be 46 by August.
Ṣé ojú méjèèjì ni ò ríran mọ́?
Méjèèjì ni mà, wọ́n da chemical sí mi lójú mi.
Ṣé fẹ́ kí n play voice note yín?
Ẹ play na, ẹ play na, no problem ma. I'm free.
Kò tiẹ̀ nídìí ẹ̀yẹn náà, ẹ fẹnu ara yín sọ. Kò nídìí kí n play ẹ̀, máa play ẹ̀ ńjọ́ mi torí ó gùn díẹ̀.
Okay, so mo lost ojú mi along the Ìbẹ̀jú Lẹ́kì ni mo ní robbery attack. I was working with that company yẹn, mi ìfẹ́ dárúkọ wọn tó wà Lẹ́kì.
Mo ti rí picture wọn, wọ́n ti send picture sí mi ò. Lóòótọ́ ni wọ́n ní kò sójú ń bẹ̀ o.
Yes, so wọ́n dẹ̀ ti gbà tí wọ́n dẹ̀ ṣe surgery yẹn, wọ́n help mi. Ìgbà yẹn ni our former governor is in charge nígbà yẹn. Mo kọ lẹ́tà sí Minister of Health pé kán lè fly me out, wọ́n help me. So church kan ló help me, that's Pastor Paul Adefarasin. Àwọn ló ṣe surgery mi, and I'm a Muslim, but church ló help me. But I'm not doing
Church yẹn ò ṣe wá Yorùbá pásítọ̀ yẹn ò ṣe máa ń lìkè èèyàn mọ́yàn ní church. Ẹ ṣe wá ríyàwó nínú church yẹn?
Ah, ibẹ̀ yẹn ó dàbẹ́ tẹ bá débẹ̀ yẹn, wọ́n lè fẹ́ rú èmi yìí o.
Kí ló dé tí wọn ò lè fẹ́rù yín? So wọn kí ni reason tí wọn ṣe lè fẹ́rù yín tó máa wá jẹ́ orí platform náà tí máa wá fẹ́ yín? Ṣebí inú church ló yẹ ẹ rí pé ń tọra yín? Ṣe rí pé àwọn ará church yìí máa ń tẹra wọn? Ṣebí inú church ló yẹ kẹ́ ti ráàánú gbà?
No, what I mean is that pé I'm not the set of cannibal. Àwọn tó ń wà, èmi ò ní mọ́tò, àwọn tó ń park lọ bẹ́ẹ̀ ni.
Ah, ẹ ti fẹ́ jẹ́ kí n sọ̀rọ̀, ẹ fẹ́ tọ̀nà wọ̀rọ̀ lọ́sàn-án. So téèyàn bá wà ní tó bá lọ sí church nsìnyìn, ó máa lọ commit suicide ni tí ò bá lówó lọ́wọ́, tí ò ní mọ́tò nírú church àwọn Adéfarasin, àbí ṣé nǹkan tẹ́ ń sọ nìyẹn?
No, mi sọ pé wọ́n pressurize o, ọ̀ bóyá wọ́n.
Ẹ wọn ò pressurize ẹni, wọn ò lè fẹ́ rú yín torí standard yín, kò sówó lọ́wọ́ yín, àbí?
Ẹni ìjẹ yìí ìlówó, èmi tí room and parlour mò ń gbé, àwọn tó ń gbogbo àwọn bẹ̀yẹn banana àti ní wọ́n ń gbé, so àti.
So àwọn tó bá ń lọ sí church yẹn sìn, tí àtálíkà bá lọ síbẹ̀, ó máa ronú kú ni.
Ah, mi lè sọ bẹ́ẹ̀ mà, but nípa fífẹ́ wọ́n nice o, wọ́n máa help o, wọ́n máa help less privileged one, but fífẹ́ yẹn lẹ bèrè lọ́wọ́ mi, so mi ti ẹ̀rọ lọ bẹ̀rẹ̀ ayé mi.
Torí pé àwọn standard tó wà ń bẹ̀bẹ̀ ṣe sọ, àbí?
Ẹ mi tó level wọn mà. Ẹ jọ̀ọ́ mà, ẹ má bínú, mi ìrora mi pín o, but ẹ mọ̀ ojúmọ́ ohun tó yónú.
Ṣé ń gbọ́ nínú ilé Ọlọ́run?
Mi ìrora mi pín, ẹ jọ̀ọ́, ẹ má bínú if I'm wrong saying
No, you are communicating.
Ó di eyín.
You are communicating.
Ojúmọ́ ohun tó yónú, ojúmọ́ ohun tó yónú. Even gan nǹkan tí mi fi lọ ṣọ́ọ̀ṣì yẹn ni wípé tí pásítọ̀ bá ti ní "Good morning, babe, okay, it's fine, stand up and because five people and give them hug." Ẹ jẹ́ àmọ́ bí bàbá yẹn ti máa sọ̀rọ̀ bí Amẹ́ríkánà. Tí má ti lè náwó séèyàn kan, tó bá ti lè mọ̀ pé ojú mi ríran báyìí, ó dàbí pé wọ́n máa ń rò bóyá bí ojú máa ń ràn mọ́yàn ni wọ́n ní kí ni wọ́n. Ẹ mọ̀ wọ́n
Nínú church.
Bí mo ṣe kúrò bẹ́ẹ̀ ni.
Nínú church.
Bẹ́ẹ̀ ni mo
Bọ̀ báwo lẹ̀yin ṣe wá mọ̀? Ṣebí ẹ sọ pé ojú méjèèjì ò ríran mọ́, báwo lẹ ṣe máa mọ̀ pé wọn ò ní kí yín mọ́ tẹ́ bá ti ràn mọ́ wọn? Báwo lẹ ṣe mọ̀ pé, because ẹ̀ ń try láti sọ pé wọ́n wà spiteful, báwo lẹ ṣe mọ̀ bẹ́ẹ̀?
Instinct mi ò lo. Mo wà ní department, àwọn tó mọ̀ mí mọ̀ mí, wọ́n máa ní evangelism department. Nígbà míì gan, tí bá jókòó, bóyá mo lọ dìde lọ tọ̀, tí bá máa jókòó, tí bá máa débẹ̀, ó di eyín, wọ́n lè máa lọ gbé mi sẹ́yìn.
Can you imagine, nínú ilé Ọlọ́run tó yẹ kí ìfẹ́ ti prevail, tó yẹ kéèyàn ti nífẹ̀ẹ́ jù? Èmi tí mò ń ṣe okó àtòbò yìí, mi ní fojú pààyàn rẹ bẹ́ẹ̀.
Láyé.
Tójò bá ń rọ̀, tójò bá ń rọ̀ gan, tójò bá ń rọ̀, títí bẹ̀yẹn dẹ̀ máa ń kún, gbogbo Lẹ́kì yẹn máa ń kún gan.
Alẹ́ ẹlẹ́mìí Ọlọ́run ló tó mi.
Wọ́n á máa kọjá báyìí, wọ́n ní gbéyàn. A máa ń ká ṣòkòtò sókè ni, a máa bọ́ bàtà tá a máa rìn inú omi. Àwọn olówó yẹn dẹ̀ máa wọlé pẹ̀lú jeep, range sport, everything. But onímọ́tò tí wọ́n gbélé fáwa àwa mẹ̀kúnnù, tí mọ́tò yẹn bá ti kún, irú kan mọ́tò yẹn bọ̀. Mo dúpẹ́ fún bàbá yẹn, bàbá Pastor Paul Adéfarasin. Kò ó jẹ́ èèyàn kan tí ò láhùn, ìyàwó ẹ̀ náà dẹ̀ dá, but àwọn tó ń ṣaṣojú yẹn ni wọ́n dàbí bàbá yẹn. I'm sorry, tó bá wà níwájú yẹn, máa sọ lójú wọn.
Lọ́rọ̀ kan ṣá, Ẹ̀ ń wáyàwó ẹ, but ẹ wà
Bẹ́ẹ̀ ni mà, visually impaired.
Ẹ wá ń wáyàwó.
I can do everything. Kò sí nǹkan tí mi lè ṣe. Ó ti yé yín. I can do all things through Christ that strengthen me. But ojú yẹn kan ló kọ̀.
Ṣé ẹ lè dóbò dáadáa?
Ló ṣe.
Ṣókò yín sì ń ṣiṣẹ́ dáadáa?
Ẹ wò, gbogbo agbára ojú gbogbo pẹ̀lú lọ.
I like that.
Màlá jíńgá ní ìfọ́ o.
Gbogbo agbára ojú gbogbo ó wà nínú oko. Ẹ gbọ́, wọ́n ti wá polówó wọn ní gbogbo agbára ojú inú oko yín ló lọ.
Ẹ tún béèrè lọ́wọ́ ẹlòmíì. Ẹ jẹ́ kí dókítà sọ fún yín pé ẹni tó bá lọ sójú, ẹ béèrè pé àwa la ní, àwa la gé.
Máa pè padà. Credit ẹ̀ ti tán, ó fún mi ní sign kò ti fẹ́ tán. Wọ́n ní gbogbo agbára ojú inú oko àwọn ló lọ.
Hello, the person you are calling is on another call at the moment. Do hold.
So ṣe wá lè mọ Ẹ lè ríran rí ojú ọ̀nà òbò báyìí?
Hello? Àti nǹkan ó máa ń dùn mí gan o. Ah, èmi ẹ gbọ́ nǹkan táwọn ọ̀rẹ́ mi máa ń sọ yìí. Wọ́n á ní pé Adékúnlé o, ah, mo sọ láti orúkọ mi. Wọ́n á ní o ò ríran bọ̀ tó mọ.
Ọmọ ojú òbò.
Sórí èyí mà.
Ṣe dẹ̀ sì lè lábò?
Kí lẹ sọ mà?
Ṣé ẹ lè lábò?
Pé ṣé mo lè ṣe kí ni mà?
Ṣé ẹ lè lá òbò dáadáa?
Ah, ah, ìyá Yínká, ẹjọ ṣẹ́kàn lè ẹjọ ẹkàn send èèyàn kan sí mi kó wá ròyìn tí mo ṣe ṣòun fún yín.
Ok, ẹ má worry, àwọn èèyàn máa pè láfta kí ni kò tẹ ní ò tiẹ̀ ṣe matchmaking. Mi ṣe matchmaking lẹ́nìí. Married men mo fẹ́ ṣe matchmaking fún, àwọn tó kó wọn ti kú nílé láti lè renew oko wọn.
Ẹjọ àní ṣé wá rí nǹkan kan tí mo ti wá ń dúpẹ́ fọwọ́ Ọlọ́run ní pé ṣóyè ní àǹtí mi, ṣé ń gbọ́ mà?
Ẹ.
Àtìgbà tó jú mi ti lọ yìí, ah, ìṣọ́ mi ìmọ̀ nǹkan tó ń ṣe ní ìṣọ́ bí nǹkan okó mi ṣe máa ń di.
Ẹ ti sọ bẹ́ẹ̀.
Òkè òye mi.
Ẹ ti ní gbogbo àwọn agbára tó lọ nínú ojú ti lọ sóbò, ó ti lọ sóko.
Ọlọ́run, mo wá wò pé ah, ṣé pé ìyá méjì ò gbọdọ̀ jòkú gbẹ ìyẹn? Èmi lọ́mọ ló yẹ kó máa pè mí lójú mi ló fọ́, okó mi ò kú.
Ojú mi ló fọ́, okó mi ò kú. Ok, ẹ má worry.
Mo ní ojú mi ló fọ́, okó mi ò kú.
Ẹ má worry, màá get back sí yín.
Ẹ ṣé máa. God bless you ma.
All right.
Ọlọ́run àtúbọ̀ máa ràn yín lọ́wọ́ o.
Àṣẹ o, àṣẹ o.
Ẹ pẹ́ fún wa.
Àṣẹ o. Ṣe ṣáà ti rí kinní yín?
God bless you ma. Ẹ ṣé gan. Ẹ take care.
Ẹ ti receive kinní yẹn?
Bẹ́ẹ̀ni màá, mo ti ra mà.
Ok, all right, ok.
Mo ti ra. Ẹ ṣé gan.
All right.
Ẹ ṣé, ẹ dẹ̀ bá mi dúpẹ́ lọ́wọ́ Mr. Yomi náà. Ẹ ṣé.
Máa gbọ́. Anyway, ẹ jẹ́ kí n máa fi sí ìṣàlọ́mì ìgbẹ́ nìkan mọ́. Mo sì máa wá ṣe matchmaking fún married men. Ìjọ yẹn á lé kéńkà, strictly married men ni. Mo ẹ jẹ́ n play ohun obìnrin kan fún yín kẹ́ mọ àwọn tó ti ń dúró dè yín. Ń bọ̀. Ń bọ̀. Ní mo fi save ọmọ yìí. Hello? Ẹ ní gbọ́ràn. Hello? Yeah? Mo ń gbọ́ ẹ, sọ̀rọ̀ sókè.
Èmi náà ní o, ohun tó ń tẹ́tẹ̀lẹ̀ ní pé ó wà lẹ̀.
Ẹ wo, ẹ jẹ́ ká sọ̀rọ̀ later. Mo ń láti lọ síbì kan, mo ń láti end the show yìí sìn.
Tí n bá fẹ́, mo ti ń ṣàṣejù báyìí. Yeah, ẹ ṣe èèyàn, shabarikolo.com, ẹ lọ register ń bẹ̀. Ó dàbọ̀, ire o.